Àfisco gbé tuntun yìí dé o. Lagos Girls ó kà mọ̀mọ́ o. Ará ìlú òkè tó ń rè kó, ẹ má díjú Èkó rìn dín ṣẹ́gbọ́. Lagos Girls, Lagos Girls, Lagos Girls, ọmọge Èkó oríṣi àrà ń bẹ lọ́wọ́. Ó ń bẹ lọ́wọ́ wọn. Lagos Girls, Lagos Girls, Lagos Girls, obìnrin Èkó wọ́n gbayì, wọ́n gbẹ̀yẹ o. Lagos Girls, Lagos Girls, Lagos Girls, ọmọge Èkó oríṣi àrà ń bẹ lọ́wọ́ wọn. Lagos Girls, Lagos Girls, obìnrin Èkó wọ́n gbayì, wọ́n gbẹ̀yẹ. Orí mi máa jẹ́ ń bọ́ á o, kàn má lù mí ní bàgẹ́. Ojú òní sísí Èkó tì rárá rárá, wọ́n ti gbé tìjú ta, wọ́n fowó ra kàdá. Bẹ́ẹ̀ni, Lagos Girls, àwọn Lagos Girls, Lagos Girls, Lagos Girls, ọmọge Èkó oríṣi àrà ń bẹ lọ́wọ́. Wọn ò ní tìjú rárá. Lagos Girls, wọ́n ti gbé tìjú ta. Lagos Girls, obìnrin Èkó wọ́n gbayì, wọ́n gbẹ̀yẹ. Àfisco gbé tuntun yìí dé o. Lagos Girls ó kà mọ̀mọ́ o. Ará ìlú òkè tó ń rè kó, ẹ má díjú Èkó rìn dín ṣẹ́gbọ́. Èkó márìndín. Lagos Girls, Lagos Girls, ọmọge Èkó oríṣi àrà.
Wá bá ọmọ yẹn ni. Èwo ni ilé tó gbé kalẹ̀ bí oúnjẹ ọmọ kókó yìí?
Oúnjẹ ọmọ òkókó bíi ti báwo? Èyí tó kàn yín mo gbé síwájú yín yìí.
Oúnjẹ tó kan èmi?
Yeah.
Ọmọ yẹn ni lẹ́nu ẹ̀. Gbàládùn kan tó bù síwájú ìyá ẹ̀.
Daddy ẹ funny gan. Nǹkan tó wà wájú mọ́mì. Ṣé bí mọ́mì náà kówó ọbẹ̀ sílẹ̀? Yeah, torí ẹ̀ náà ṣe lè mọ ẹran síwájú wọn báyìí. Tó bá wù yín, ẹ fẹ́ jẹran tó tó inú ọbẹ̀, ẹ kówó ọbẹ̀ sílẹ̀. Very simple. Àbí?
Mọ́ yẹn ni.
Ẹ mọ́mì.
Tí ìtútù tó ló fẹ́ pò fún mi ń kọ́?
Oh, okay, mọ́mì. Ṣé kí n ṣí agolo milk méjì sí kí n lè fọ́ block sí?
Mo ń retí ẹ̀ báyìí báyìí báyìí.
All right.
Ṣé ọkọ mi?
Ah, Mom. Ọbẹ̀ mi ò sẹ́.
Ah, no.
Àfisco gbé tuntun yìí dé o. Lagos Girls ó kà mọ̀mọ́ o. Ará ìlú òkè tó
What? Ọ̀rẹ́ mo tún wá sọ ẹ̀kọ́ mọ́ màá tún bá mi mọ́. What's wrong with you?
Ẹ má díjú.
Ó ga fún yín àti sister mi.
Pẹ̀lẹ́ o, àbúrò mi tó kúrú fún.
Látọjọ́ Friday tẹ́ ti lọ, ẹ̀ṣẹ̀ wa ń bọ̀ ń sìn. Kẹ́ bá tẹ̀lé sọ pé kẹ́ fẹ́ máa ti mọ́ mi ra nǹkan bọ̀, mo ti wá ń tún gbàgbé mo ti wá ń lera.
Whatever. Àti Friday tí mo ṣe rẹ̀ bọ́ wá easy ni. Mi ìbá yín mú nǹkan kan bọ̀bọ̀ mo mú Farouk wá. Mo dẹ̀ wá sọ pé Farouk máa treat wa tí mọ́mi right. Àbí Farouk?
Yes, of course.
Ọmọ yẹni yẹni.
Ẹ kúlẹ̀ mà.
Pẹ̀lẹ́, káàbọ̀ ọjọ́ mẹ́ta, ṣé dáadáa ló dé? Ilé ọjà rẹ bàbá mi.
Yes, ma.
Pẹ̀lẹ́ kúrè.
Yes, ma. Farouk.
Ah, ilé bàbá mi, ṣé dáadáa ni? Gbogbo ilé ńkọ́? Báwo ni iṣẹ́?
Ṣé gbogbo ẹ̀yin ṣe? Ó ṣe lálejò ni.
Rárá mà, mo ti wà okay mà. And more so ma, mo ní pẹ́ máa lọ. Mo kàn ní kí n yà kí n wá mọ bíbá ẹ̀. Màá tún máa wò yín some other time ma.
Ṣé òun bá wa jà ni? Wo gbogbo nǹkan la nílé o.
No, Farouk kì í jà mọ́ mi. Ojú ń tìrìn besides ó níbi tó fẹ́ lọ, ó ṣáà ti sọ pé gbọ́nà.
Alright.
Farouk, that's my mother.
Oh, really?
Màmá mi nìyẹn, wọn kì í ṣalágbàtọ́. Fi márùn-ún sí tìyẹn ti kéré jù. Àwọn náà tọ́ mi dàgbà, àwọn náà bí mi, wọ́n dẹ̀jẹ̀ sí mi lórí.
O ṣé jàre, o ṣé o, iná ní tọ́wọ́ ẹ̀ o, ọwọ́ ẹ̀ á máa ròkè o, o ṣé o.
Baby.
O ṣé, adúpẹ́ o.
Thank you, uncle.
Ẹ wo mọ̀yẹ́ ni.
Ma.
Jẹ́ kó yọjú sí daddy ẹ̀ o. Kí daddy ẹ̀ lè rí pọ̀pọ̀ àfẹ́sọ́nà.
Mo ti gbọ́, màá fún un.
O ti gbọ́.
All right, mommy, bye.
Ọkọ mi.
Ìwọ.
Kí ni? Kò wá ká kó pọ̀. Kí ni? Kí ni?
Èmi ò lè dọ̀rọ̀ bọ̀ láéláé. Slim Shady ni forever.
Uh-oh.
Daddy, ẹ kú iṣẹ́ sà.
Yeah.
Mo ní kí wọ́n introduce ọkọ àfẹ́sọ́nà mi sí yín. Farouk Anjum.
Pẹ̀lẹ́ o, ṣé àlàáfíà ni?
Àlàáfíà ni sà.
Yeah. Ọmọ ìlú wo ni wọ́n?
Ọmọ Kwara State ni sà.
Kwara State.
Bẹ́ẹ̀ni sà.
That's right. That's right. Ọlọ́run á ṣe yín lọ́rẹ̀ ara yín.
Àmín o.
Ẹ̀gbọ́n, ẹ máa ṣe jẹ́jẹ́ o.
Ẹ ṣé sà. So a máa yọjú sí yín pẹ̀sẹ̀ sà.
All right, all right. Thank you. Okay, sir. All right,
Ó dàbọ̀ sà.
Jẹ́ kí n bí ẹ́ ń béèrè kan. Kí ló jẹ́ pé daddy ló ń fọṣọ nísàlẹ̀ ń bẹ̀ yẹn nígbà tí àbúrò ẹ̀ àti mummy wà lókè?
Oh, ó mọ daddy mi ni. Daddy, ẹ bá mi ṣe báyìí, wọn ò like rárá. Tó bá wọn ẹ̀fọ́ṣọ dọ́là, kò lè mọ tó lójú daddy àfi tó bá ṣe fúnra wọn. So gbogbo wa máa ń faṣọ wọn lẹ̀ fún wọn. Bẹ́ẹ̀ ni.
But kí wá ló dé tó jẹ́ pé ìgbà tí mo fẹ́ fún ọ ní owó, ó kọ́ ò jẹ́ kí n fún ọ lówó lẹ́ẹ̀kan yẹn?
Farouk, tí ẹ̀dẹ̀ ni mo ń ṣe o. Mi fẹ́ kí daddy embarrass ẹ̀ ni. Ọkùnrin tí ò bá ti sanwó orí ọmọ wọn báyìí, daddy ò lè gbowó lọ́wọ́ ẹ̀.
Really? Ẹ àjẹpẹ́ daddy nice nìyẹn.
Darling, bí mo dẹ̀ ṣe ń wò ẹ̀yìn sí, ó wù mí ká kí n spend night lọ́dọ̀ ẹ̀. Bá ṣe ń jáde lọ yìí, kò tó mi rárá. Mo dẹ̀ jẹ́ kí n lọ gbé box mi kà kó dìjọ lọ kí n sì sọ́dọ̀ ẹ̀ lálẹ́. Love you.
Àfisco gbé tuntun yìí dé o, Lagos Girls ó kà mọ́.
Ẹ mọ́yẹ́ni. Bá mi da omi inú sílẹ̀, kó bá mi pọn omi mi sílẹ̀. Mo fẹ́ fi ṣan aṣọ yìí.
Kí lẹ wí? Kémi bá yín pọn omi? Ẹ̀ mo pọ́n tán ni.
Mọ́yẹ́ni.
Àbí mo ti pọ́n? Òṣì. Ẹ wá gbé mi. Kémi wá pọn omi, what rubbish. Pọ́n lé.
Yes, come in.
Sweetheart.
Mọ́rọ́lá.
How are you?
Báwo ni ṣe wà pa?
I'm fine.
Kò ti pẹ́ jù náà.
Oh, má bínú, sweetheart. Traffic ni.
Traffic náà ló máa ń parọ́ mọ́. Wàtẹ́kọ́ tí mo ti pè ẹ́, alájọ fẹ́ jáde, a fẹ́ lọ ṣe fàájì. Time wa la fẹ́ débẹ̀?
Má bínú, má bínú. Ah, àwọn ladies yìí dá. You guys should come in now.
Hi.
Oh, baby, àwọn ọ̀rẹ́ mi ni. This is Joycey and this is Rekiat. UK ní Joycey gbé dàgbà. Ní ọ̀dọ̀ àwọn Rekiat, àwọn kì í sọ Yorùbá, so nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Eh.
Yeah.
Ok. UK ló ń gbé àbí?
Yeah.
Wọ́n sọ Yorùbá ń lo àwọn.
At all.
No problem. Ẹ jókòó, ẹ jókòó.
Oh, no mind though. I really don't Yorùbá.
Lọ́rọ̀ kan, àjọ ń jáde ní àbí?
No, of course. You will enjoy their company.
Eh, Àjọ lọ ṣe fàájì yẹn náà.
Yeah. You don't like it?
Ẹ no problem. Ẹ jẹ́ kí mi àti ẹ ríra.
Girl, relax, huh? Come on. Baby.
Oh baby, má bínú, ṣé tá bá ti ń lọ sìn àwọn ọ̀rẹ́ yìí ọmọ abọ́lẹ̀ lọ́nà ní àbí báwo ni?
No, darling, a jọ ń lọ ni.
Àjọ ń lọ.
Of course.
Tá bá fẹ́ lọ jẹun, àjọ máa lọ jẹun ni. Tá bá fẹ́ lọ ṣe shopping náà, àjọ máa lọ ṣe ní àbí?
Of course now, why tí wọ́n ní tẹ̀lé wa lọ jẹun? Ṣé dọ̀mí ni wọ́n ní? Ṣé wọ́n lè jẹun ni?
Àwọn náà dẹ̀ máa ra nǹkan.
Yes, my dear. And also, it's not a new thing. Èmi náà máa ń tẹ̀lé àwọn boyfriend wọn jáde. Wọn ò dẹ̀ kí n kóyàn mi kéré, wọ́n máa ń take care mi gan tá bá jáde.
Ẹ̀rù bà mí, ṣùgbọ́n mi kàn sọ ní pé mo bá pò mi ṣe rí sí, káwọn méjì dání.
Sweetheart, kò sí nǹkan tí àwọn ọ̀rẹ́ mi fẹ́ rà tó fẹ́ ju àpò ẹ lọ. A lè jẹun ju àpò ẹ lọ, ṣó ti gbọ́?
Ẹ ṣú ẹ pé ẹni jẹjà àpò mi lọ.
Ah ah! Mo láwọn ọ̀rẹ́ mi ò lè jẹ ju àpò ẹ lọ. Look at you.
Ó wẹ́ pé ìṣirò lọ́kọ́ wa ọ̀gá rẹ̀ máa ń sọ.
Ladies, ẹ má bínú. Kò sí nǹkan mi. All right. Guys, don't do this here. Put your legs down.
Okay, sorry. Sorry.
Sweetheart, jọ̀ọ́ má bínú, màá bẹ clean ẹ̀ kí n tó lọ.
No, màá clean ẹ̀ fúnra, no problem. Ẹ jẹ́ àyẹ̀ká máa lọ bí tá lọ.
Okay, let me get my bag. Guys, let's go.
Àfisco gbé tuntun yìí dé o. Lagos girls ó kà mọ̀mọ́ o. Ará ìlú òkè tó ń rè kó. Ẹ má díjú Èkó rìn dín ìṣẹ́gbọ́. Lagos girls, Lagos girls, Lagos girls. Ọmọge Èkó oríṣi àrà ń bẹ lọ́wọ́. Ó ń bẹ lọ́wọ́ wọn. Lagos girls, Lagos girls, Lagos girls. Obìnrin Èkó wọ́n gbayì, wọ́n gbẹ̀yẹ o. Lagos girls, Lagos girls, Lagos girls. Ọmọge Èkó oríṣi àrà ń bẹ lọ́wọ́ wọn. Lagos girls, Lagos girls. Obìnrin Èkó wọ́n gbayì, wọ́n gbẹ̀yẹ. Orí mi máa jẹ́ ń bọ́ á o. Kàn má lù mí ní bàgẹ́. Ojú òní sísí Èkó tì rárá rárá. Wọ́n ti gbé tìjú ta, wọ́n fowó ra kàdá. Bẹ́ẹ̀ni, Lagos girls, àwọn Lagos girls, Lagos girls, Lagos girls. Ọmọge Èkó oríṣi àrà ń bẹ lọ́wọ́. Wọn ò ní tìjú rárá. Lagos girls, wọ́n ti gbé tìjú ta. Lagos girls, obìnrin Èkó wọ́n gbayì, wọ́n gbẹ̀yẹ.
Waitress, jọ̀ọ́ fún mi lómi omi.
Àfisco gbé tuntun yìí dé o. Lagos girls ó kà mọ̀mọ́ o. Ará ìlú òkè tó ń rè kó. Ẹ má díjú Èkó rìn dín ìṣẹ́gbọ́. Èkó márìndín. Lagos girls, Lagos girls, ọmọge Èkó oríṣi àrà ń bẹ lọ́wọ́ wọn. Gbogbo idán ọwọ́ wọn ló pẹ́ sí. Lagos girls, obìnrin Èkó wọ́n gbayì, wọ́n gbẹ̀yẹ. Lagos girls, Lagos girls, Lagos girls, Lagos girls, ọmọge Èkó oríṣi àrà ń bẹ lọ́wọ́. Lagos girls, Lagos girls, obìnrin Èkó wọ́n gbayì, wọ́n gbẹ̀yẹ.
Fisco gbé tuntun yìí dé o. Lagos girls ó kà mọ̀mọ́ o. Ará ìlú òkè tó ń rè kó. Ẹ má díjú Èkó rìn dín ìṣẹ́gbọ́. Lagos girls, Lagos girls, Lagos girls. Ọmọge Èkó oríṣi àrà ń bẹ lọ́wọ́. Ó ń bẹ lọ́wọ́ wọn. Lagos girls, Lagos girls, Lagos girls. Obìnrin Èkó wọ́n gbayì, wọ́n gbẹ̀yẹ o. Lagos girls, Lagos girls, Lagos girls. Ọmọge Èkó oríṣi àrà ń bẹ lọ́wọ́ wọn. Lagos girls, Lagos girls. Obìnrin Èkó wọ́n gbayì, wọ́n gbẹ̀yẹ. Orí mi máa jẹ́ ń bọ́ á o. Kàn má lù mí ní bàgẹ́. Ojú wo ní sísí Èkó tí rárá rárá. Wọ́n ti gbé tìjú ta, wọ́n fowó ràkàdá. Bẹ́ẹ̀ni, Lagos girls, àwọn Lagos girls, Lagos girls, Lagos girls. Ọmọge Èkó oríṣi àrà ń bẹ lọ́wọ́. Wọn ò ní tìjú rárá. Lagos girls, wọ́n ti gbé tìjú ta. Lagos girls, obìnrin Èkó wọ́n gbayì, wọ́n gbẹ̀yẹ. Àfisco gbé tuntun yìí dé o. Lagos girls ó kà mọ̀mọ́ o.
Owó rèé sà. Ó jẹ́ 22,000.
22,000 naira. Àní owó oúnjẹ tèmi jẹ èlò?
Ok. Tí yín jẹ́ one six, sir.
1,600.
Bẹ́ẹ̀ ni sir.
Gba 2,000 naira. 400 tó kù ìwọ ṣọgbọ́.
Táwa ni kó sanwó ìjọ.
Owó ìwé.
Owó oúnjẹ tó kù.
Ah, o rí bí ìtọ́ mu wà ní 22,000 naira. Igbó kí n ti rí. A caller is a buyer. Ẹni tó bá kọ̀ fún oúnjẹ, òun ló ra, òun ló máa sanwó ẹ̀. Kí sókè ń tèmi.
Why tó fẹ́ máa embarrass mi lójú àwọn ọ̀rẹ́ mi? Má ṣe bẹ́ẹ̀ yẹn náà.
Mọ́rọ́lá, but I told you ká tó kúrò lé náà. O dẹ̀ sọ láwọn ọ̀rẹ́ ẹ, ó ní wọn ò ní jẹ ju àpò mi lọ. Look at the bill now, 22,000 naira. Mo dẹ̀ ní 10,000 naira lápò. Báwo ni kì í ṣe ṣe? Ṣé kí n lọ jalè ni?
Okay, fine, fine. Má bínú, àti jẹjọ àpò ẹ lọ. Má bínú sí wa, yeah. But there is a cash point around the corner. Just get the money and foot the bills. We are sorry.
Oh, kí n lọ ṣáwó lẹ́nu machine wa?
Yes, now.
Láti wá fi san gbèsè. Waitress!
Sir. Ẹ ti ń lọ sir.
Ẹ bẹ́ẹ̀ ni, èmi ṣáà ti fọ́ lé oúnjẹ mi.
Bẹ́ẹ̀ ni sir.
Láì tí ẹ kò gbọ́.
Yes, sir.
A caller is a buyer. Ẹni tó bá kọ̀ fún oúnjẹ, òun ló rà, ló máa sanwó ẹ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Àwọn ló kọ̀ fún gbogbo ẹ̀. Owó ẹ̀ lọ.
Kẹ́ni nice time, sir. Aunty, ó yẹ dá mi lóhùn.
Yeah, a máa pè yín tá a bá ti jẹun tán.
Ah, ṣetán kẹ̀. Ẹ ṣáà gbọ́ nǹkan tó sọ, ẹni tó kó yín wá ní kí n gbowó lọ́wọ́ yẹn, ní kí n máa lọ. Mi lè lọ o, torí wọ́n ti ṣe bẹ́ẹ̀ fún wa bíbí báyìí rí, kó wá gbẹ̀yìn sá lọ. Ẹ fún mi lówó.
Rárá, a ṣì ń jẹun lọ́wọ́ ẹ̀ ṣáà ní dúró tì wá.
Mo máa dúró. Manager! Manager!
Yes.
Ẹ jọ̀ọ́, I need attention yín bí o. Mi understand àwọn girls yìí, wọ́n fẹ́ sanwó oúnjẹ tó rà o.
Wọn ò lè ní sanwó. Ẹgbọ́n àǹtí, kí ló ṣẹlẹ̀?
Kò rí bẹ́ẹ̀, boyfriend mi ló gbé wa wá síbí báyìí. But nǹkan kan ṣẹlẹ̀, ó ṣàbínú lọ, I understand. So, a máa sanwó, again, a máa sanwó.
Ìdáná náà wò ní sanwó.
Yes, but there is a problem.
Problem? Ẹ ń gbọ́.
As in, ká kàn sọ̀rọ̀ one on one, like.
Sọ̀rọ̀ one on one for what? Igun manager wo lẹ pè mí? Ẹ igun manager wo lẹ pè mí? Ẹ wá bí ẹ jẹun, ẹ tó gbé yín wá ti lọ, ẹ sanwó oúnjẹ tẹ jẹ náà. Ta ló ní àwọn tilẹ̀, àwọn take away?
Àwọn ló ní, àwọn náà lọ́kọ̀ fún.
Ah, ẹ̀yin náà lẹ tún kọ̀ fún tilẹ̀. Oníjẹkújẹ níyì o, ẹ wá lẹ́ẹ̀ lówó lọ́wọ́. Wo bí Make sure pé o gba owó yẹn fún mi.
No problem.
Tó bá ti gbà, salary ẹ̀ la máa fi di.
No problem, sir.
Ṣùgbọ́n security, àwọn ladies yóò gbọ́dọ̀ jáde o.
No problem.
Ṣùgbọ́n ah ah. Ẹlẹ́kẹ̀ẹ́ gbẹ̀ngbẹ̀ngbẹ̀ àwọn oníjẹkújẹ. Gbogbo mi fún mi, my friend.
Nígbà tí sọ̀rọ̀ nìyẹn dẹ̀ ti lọ.
Àǹtí, ẹ jọ̀ọ́, kí lẹ rò pa lè ṣe ń sìn?
Ọ nǹkan tẹ́ lè ṣe wà o. Ẹ ṣáà ní bíbí. Ẹ dájọ́ fún mi náà, yẹn náà tó wọ yín.
Èmi ò ní bíbí, chinko lèmi ń lò.
Chinko lẹ̀ ń lò. Ẹ̀yin kọ́?
Ah, olèlè Nokia ni mò ń lò.
Ah, mo dáràn. Ẹ̀yin kọ́, madam?
Èmi ń lo bíbí.
Ẹ mú wá. Títí yín yìí dùn sọ. Ẹ fún mi ní fóònù yín. Màá lọ bá mánéjà sí i. Bóyá tá a bá calculate ẹ̀, á pé 20,000 tẹ́ fi jẹun. Ṣó ti yẹn? Ẹ jẹ́ kí n dọ́dọ̀ mánéjà mi. Security, ẹ má yẹ kọ́ bọ́ta o.
Orí mi máa jẹ́ ń bọ́ á o, kàn má lù mí ní bàgẹ́.
Bóyá bíbí tèmi pé 20,000. A gold five for that matter. What an insult. Ẹbí ẹ̀kọ́. Ẹbí ẹ̀kọ́. Ṣebí fault mi rè. Ojú máa túnra rí. Nǹkan tí màá ṣe fún. Nǹkan tí màá ṣe fún. Ah! Òǹgó máa gbà.
Ọmọge Èkó oríṣi àrà ń
Ohun tó ṣe fún ọmọ Mọ́lọ́lá yẹn kó dáa o. Kí lè tó yẹ máa wùwà báyẹn sọmọ yẹn?
Olúmídé, ọ̀rọ̀ wo ló ń sọ? Ṣé mo rọ́ láfẹjọ́ mi sùn ẹ̀? Ṣé ọ̀dẹ̀ ló pè mí ni? Ṣé òun ò sọ nǹkan tí òun ṣe fún ẹ gbàdúrà fẹjọ́ sùn? Mo ní mo fẹ́ gbé ẹ jáde, kájọ jáde, kájọ lọ ṣe fàájì. Kàtẹ́ kọ́kọ́ tó lọ náà, tí wọ́n kọ́ káwọn wèrè méjì kan wá. Wọ́n ní kan gbé àmì London kan, kan gbé kinní. Wọ́n ti kọ́kọ́ wèrè kan nù wọn, òun mú pointed shoe, ó gbé sórí leather chair, fẹ́ fa chair mi ya. Làbá tún dọ̀hún, mo dé sọ fún ẹ kí tó lọ pé o mọ ètò àlápò mi, oníwọ̀n ní jẹ́ ju àpò mi lọ. Làbá dé tírè lásán, ká jẹun lásán, ó fẹ́ tíra báwọn ọmọdé ṣe ń kọlù. Wọ́n jẹ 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 jẹ, wọ́n tún wá kó ẹrù. Ọmọ bí ìgbà tí wọ́n lọ sógun tán lọ, ó kẹrù ó kẹrù lọ ra take away. Lọ bá mú bíi ₦22,000 wá. Imagine fẹ́mi tí mo ní ₦10,000 lápò.
22,000 láì kì í ṣe ìdun. Wọ́n fẹ́ pa ẹ́ ni.
Ọmọ dialogue bá mi kéde mi náà lò pẹ̀lú wọn. Èkọ́lá ìṣèbáyà mo lò. Mo sọ fún wọn pé nǹkan tẹ́mi kọlù fún ni mo sanwó. Àwọn tó kọlù lọ́ra ẹ̀ tí wọn, mo dẹ̀ fi wọ́n lẹ̀. Àbí mo lọ́ra gan mo filẹ̀ ni. Ta ráyè wèrè.
Wàláì ká ní kó sọ fún mi gan ni, trust me, mi tiẹ̀ ní wá fèsì rárá. Ọ̀gá, anyway, ó tẹ̀ ti rí right dialogue fún wọn. Ìkọlá is a buyer. Yẹn bá ti kọlù nǹkan tó jẹ́ mí ẹ lọ.
But Olúmídé, ọmọ òun mo rò látàárọ̀ nígbà tí mo ní mò ń wáyàwó, ẹ wo níta tó wò bóyá ká tiẹ̀ tó wò bóyá kìíní. Ṣé ilé ṣé téèyàn bá fi lè sílé kò ní dáhùn gbèsè?
Ó ti disqualify ara ẹ̀ náà nìyẹn, àbí?
Mo dẹ̀ máa ń sọ ọkọ fún ẹ, a perfect woman lèmi fẹ́.
Torí lórí perfect woman yẹn, Ọlọ́run abẹ́ ẹ̀yàn. Bó ṣe wá rojọ́ fèmí yẹn lèmi ṣe ń ṣe gìrìgìrì bọ̀ wá bá wọ̀. Èmi ò mọ ẹbí nǹkan tó ń ṣe nìyẹn.
Àfisco gbé tuntun yìí dé o. Lagos girls.
Yes? Come in o.
Ẹ máa kásán.
Ẹ káàsán o.
Ẹ jọ̀ọ́, ẹ tó fún mi ní ìbéèrè.
Ok, ẹ wá jókòó báyìí. Tó fún mi. Tó fún mi. Yes. Ó nálejò. Flower. Wá wo nǹkan jọ. Arẹ̀mú. Ọ̀sán balẹ̀. Báwo ni sọ wà okay? Ah, good to see you. Ojú ẹ̀rẹ̀. Bó o sọ fún mi kó ń bọ̀.
Ẹ mo wá ṣe nǹkan kan sábó mẹ́rin níbi ṣe wá ṣe tán. Mo wá rò pé ẹ a gbọ́dọ̀ kọjá wájú tọba ká má yà kọba.
That's nice. Ah, kí ló gbé dání? Ṣó ra nǹkan wá fún mi?
Ẹ mo kàn dẹ̀ rí wọ́n bẹ̀, wọ́n ń ṣe súyà, wá jẹ́ súyà tó fresh, mo wá ní pé kí n bẹ̀rẹ̀ ra wá.
Do you say suya?
Yes.
Are you okay? Ò ń bọ̀ nílé obìnrin, o fẹ́ wá kí mi, o wá gbé súyà dání. Ah, ah, ẹ̀yin ọ̀rẹ́ mi ṣe ń wo mi rọrùn súyà.
Bọ̀dá ẹgbẹ́ ẹran súyà. Ẹ jẹ́ gbọ́ràn, kí ló fresh ń bẹ̀? Ẹ tiẹ̀ lójú tì. Nígbà tẹ́tí ẹ ti wọlé tẹ́ ti dẹsẹ̀ òsì bolẹ̀, mo ti mọ̀ pé kò sí nǹkan rẹ tó fẹ́ tara yín jáde. Ẹ̀yin ra súyà. Ẹ ṣé ẹ mọ tó ń jẹ́ Sheraton? Ẹ gbọ́ bẹ́ẹ̀ rí? Golden Gate ẹ gbọ́ rí? Ẹ mọ bọ àwọn ibi tó da ibi jàǹkànjàǹkàn tó wà ní ìgboro ìtẹ́sílẹ̀ lọ. Kó tẹ̀ wá jẹ́ Chinese food lẹ wá rà. Kẹ́kọ̀ọ́ ra prawn, kẹ́ ra shrimps, kẹ́ ra gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, mayonnaise kìíní bò kẹ́ gbé wá. Ẹ wá lẹ ra súyà ṣeré.
Kò sẹ́ni tí mo lè ra wá fún yín bọ irin mi ò gbà bẹ́ẹ̀.
Ẹ wo bí. Ẹ má bínú o. Ẹ jọ, ṣé ẹ mọ dìbò ní ẹ? Ẹ sọ̀rọ̀ Ulala ńkọ́? Ẹ mọ̀ yẹn náà, Lapisri. Ẹ jọ, ibo lẹ mọ̀ gan-an?
Irin mi ò gbá gbogbo obìnrin ibi tí irin mi gbà lọ.
Irin ò lè gbà á, Àrẹ̀mú, irin ò lè gbà láì lójútì nìyẹn. Yes, because tó bá dé pé ó lójútì ni, ó ní ra súyà àfẹ́ mi kọ́ ló gbá, ó ra súyà, ó gbé súyà, ó ṣẹ́ wá, ó tún gbé sínú black nylon. Oh my God!
God, Kí ni kò sí mi lára?
Oh please! Súyà!
Àwọn wo ló bá wọn jẹ́? Ju kí nínú.
Á dáa fún ẹ.
Súyà.
Ó máa lọ, ó máa lọ, ó máa lọ.
Ẹ bọ́ta, ó sì ẹ̀dùn mí pé mi mo ní kọ́ wọlé. Kí ni mo ṣe kọ́ mi
But ṣé kí n máa lọ?
Ẹ máa lọ.
Ẹ tún béèrè.
Ó lójútì rárá ni. Can you imagine?
Ẹ sún ẹ mẹ́bẹ̀ẹ́ tẹ́lẹ̀ mi lórí.
Tó fún mi, wọ́n là.
Orí nǹkan lórí dẹ́kun, orí dẹ́kun dẹ́kun ara bí ẹni tó mọ omi ẹran yó.
Ó ní ìnà àwọn gbọ́dọ̀ súyà. Ó kàn jẹ́ ìtọ́jú
Wàhálà tó bá ní kan yọ ẹran ara eléyìí, wàhálà ọ̀rá tó máa jáde bẹ́ẹ̀ ò ní jẹ́ ẹran rárá. Súyà, àwọn ọmọ ìwọ gan rìnrìn kùnrin.
Ẹ má kúkú bá mi wí. Ṣebí lára àwọn bílédà mi náà ni wọ́n là ní. Ẹ tí wàá tẹ̀ sí nǹkan kan lẹ̀.
Eléyìí
Ó jọ babaláwo wọ́n ní lọ́wọ́.
Ah, you dey, I no like this way you dey do. This kind thing.
I no matter.
Eh?
Àfisco.
Àpò mi pọ̀ ju gàrí lọ́jọ́. Jẹ̀díjẹ̀dí ló máa pa yín. Ẹ ti láìkí ṣúgà jù.
Ará ìlú òkè tó ń rè kó. Ẹ má díjú Èkó rìn.
Ó fẹ́ ìṣẹ̀lẹ̀ ìbàdàn ó gbóná burúkú ni.
Lagos girls, Lagos girls,
Ọdún mélòó?
Oṣù mélòó?
Ẹ má dùn ọ̀bì àbá yìí ná.
Wọ́n kan lọ́wọ́ wa ìwálẹ̀ pọ̀.
Ẹjọ́ ló fẹ́ rò.
Nígbà mo tẹ̀lé ààrẹ mú mi.
Wà ó fàmọ́ra jù. Sílẹ̀ wọ́n ló la mẹ́ra rẹ̀ mú ẹni ṣúgà.
Kò má tà. Táwọn yẹn.
Kọ́mi! Ẹ bá wa rí.
Lagos girls, Lagos girls.
Hey my God, Ọlọ́run máa ṣe o. Ṣé súyà tẹ ti gbé tẹ ti jù sínú lílẹ̀ òun náà lẹ padà tẹ́ ń jẹ? Ẹ bá lè ti sọ ibi tí mo ti ra súyà yìí fún yín, wọ́n ń ta gàrí ń bẹ, gàrí Ìjẹ̀bú, bá ti bá yín ṣe gbogbo ẹ̀ pure water lẹ́tẹ̀ tó fi ń lò.
Bẹ́ẹ̀ni òṣìṣẹ́ òǹjọ́ lórí burúkú abirin ara lẹ́sẹ̀. Ṣèbá ní ká ẹ̀pù ẹ̀ láti ní ká bẹ́ẹ̀ jẹ́ kó ẹ̀ máa wẹ̀.
Kẹ má waste owó mi lẹ wá gbélé jù sínú lílẹ̀.
Kí ni ilé ilẹ̀ kí ni? Kì í sí ànádà tí ò níyọ̀, tí ò láta, tí ò dùn rárá yìí. Ẹ̀yin ò mọ bá lè ń dé suya tó ta suya gidi. Tẹ́ gbogbo kùkúmbà, tòmátò, onions, gbogbo ẹ̀ lọ́wọ́ wọ́n máa gbé sílẹ̀ gbẹ báyìí ni. Àwọn apariwo lórí suya orí ibà.
Ẹ̀ẹ́n, inú mi ti ẹ̀dùn pé mọ bí wọ́n ti ń ta súyà ọba léńdé gbogbo ẹ̀ mọ́ra wọn. Ẹ̀ẹ́n, tí bá ti fẹ́ rà wá fún yín gbà mí máa rà bọ̀ tó bá ti ń pe bí gẹ̀ ẹ má kí n gbọ́ lẹ́nu ọmọ níta ẹ̀yin ilé ìyàwó lóòrùn.
Má tó kò rà ní wàá àtọrọ.
Láì lójú tì.
Mi ò fẹ́ jẹ kí láti bẹ̀rẹ̀ wà láì mi fẹ́ jẹ ẹ̀mí mi ò jẹ.
Tó bá tún dọ̀là máa gẹ̀ẹ́tì mi wà fún yín.
Ẹ kó sì lọ.
Ẹ lọ jàre.
Àwọn àlẹ́fà shop.
Ó ṣì Ọjà ẹ̀rẹ́ wá eléyìí.
Ṣé ọmọ ẹ̀tọ́ ta ṣùkú?
Ó ti kúrò fóògì kó bọ́ta.
Orí ni.
Kí ni?
O mọ bí wọ́n ti ta ohun tí mo wọ̀ yìí. Wàá dé mákíláàsì kó tó ra.
Níbo?
Máa wo fashion kó máa wo nǹkan táwọn èèyàn ń jù bẹ̀ tó bá ti rí mísítà ni.
Eléyìí. Eléyìí out of
Àbó òrí tó ti jẹ ilẹ̀ tán yìí.
Ẹrù ni ẹ ṣì rù.
Mr. Two àbí kí ni?
Aláìní nílùú.
Olóòtú. Ẹ 60 years lọ ti wọ̀ gbẹ̀yìn.
Olórí àbó orí nǹkan.
Onírìn gbèrègbèrè lẹ́sìn.
Ẹ̀sìn
Wàláì kò mọ timing tó dára. Mo lè fẹ́ tí jẹ́ kínní ẹ̀.
Ẹ wo ń fún sílẹ̀.
Lọ.
Ẹ̀rọ òní mú omi gàrí.
Lagos girls, Lagos girls, Lagos girls. Ọmọge Èkó oríṣi àrà ń bẹ lọ́wọ́. Ó ń bẹ lọ́wọ́ wọn. Lagos girls, Lagos girls, Lagos girls. Obìnrin Èkó wọ́n gbà yìí wọ́n gbẹ̀yẹ o. Lagos girls, Lagos girls, Lagos girls. Ọmọge Èkó oríṣi àrà ń bẹ lọ́wọ́ wọn. Lagos girls, Lagos girls. Obìnrin Èkó wọ́n gbà yìí wọ́n gbẹ̀yẹ. Orí mi máa jẹ́ ń bọ́ á o.
Ọkọ mi, káàbọ̀.
Mo fẹ́ sáré débì kan ni.
Ó máa délé nìṣá.
Ó dọ̀la o.
Ó dọ̀la. Ṣe jẹ́jẹ́ o. Ṣe jẹ́jẹ́ ọkọ mi.
Ok ma. Ajá wa.
Àmín.
Tóyìn, ó rárá lé ẹ̀, ó tún ti nù.
Ta ni?
Clara.
Ṣé bí bó ṣe ń lọ tiẹ̀ nìyẹn?
Ọ̀rọ̀ ọmọ náà kàn ń yà mí lẹ́nu ni.
Kí ló ń yẹ̀ lẹ́nu nù?
Kò ṣe ní yà mí lẹ́nu. Ṣé wo náà rí ìmúra ẹ̀yìn? Wo lace wig tó wà lórí ẹ̀. Ó mọ iye tó ń tà ní ₦100,000. Wo aago tó lò sọ́wọ́, wo bàtà, wo aṣọ tó wọ̀ sọ́rùn, wo báàgì sọ́gbé. Ìgbà tí màá value gbogbo ohun tó wà lára ẹ̀, wọ́n lọ bí ₦600,000. Òun àti ìyá ẹ̀ dẹ̀ ń gbénu yàrá kan.
Kí wàá láǹfààní oge tó ń ṣe?
Tínú ilé ò ṣe rí, títa ò dẹ̀ sùn. Ó ga ọ̀.
O ò rí fóònù tó wà lọ́wọ́ ẹ̀ ní BB Pouch. Ṣé o mọ iye tó ń tà? ₦350,000. Mo wá wo gbogbo wóróbo tó wà lórí ìgbẹ́ yẹn, kò pé ₦5,000. Ṣé ₦350,000 tó fi ra BB Pouch yẹn, ìyẹn ò tó gbalé tóun àtìyẹ́ lè máa gbé, àbí ìyẹn ò tó rajà sórí igbá yẹn?
Torí nǹkan tó dẹ̀ ṣe ń ṣe, torí ọkùnrin ni o, pákéjì lásán.
Torí ọkùnrin kẹ̀? Ọkùnrin tó bá gbérù yẹn sílé, àṣìgbé lásán gbáà ni.
Ah ah, pẹ̀lú bó ṣe fáìn tó yẹn.
Àṣìgbé ni kí ni, gbogbo àná la mọ bó ṣe ń lọ. Pákéjì ni ọ̀rẹ́ mi. Pákéjì.
Ojú wo ní Sisi Èkó tì rárá rárá, wọ́n ti gbé tìjú ta, wọ́n fowó ra kàdá. Bẹ́ẹ̀ni, Lagos girls, àwọn Lagos girls, Lagos girls, Lagos girls, ọmọge Èkó, oríṣi àrà ń bẹ lọ́wọ́. Wọn ò ní tìjú rárá. Lagos girls, ti gbé tìjú ta. Lagos girls, obìnrin Èkó, wọ́n gba yìí, wọ́n gbẹ̀yẹ.
Hey, what's happening? Kí ló ṣẹlẹ̀? Mo wà, mo wà, mo wà. I'll see you, I'll see you. Okay.
Rárá, ilé iṣẹ́ orí tó tún kọ.
Lagos girls.
Olóṣì máa fi ẹ̀mí ẹ̀ ń tiẹ̀.
Ah, ah, ṣé taxi ò kí ń kọjá ládùúgbò yìí rárá ni?
Ìwọ ń tèmi, àjọ ń gbàdúgbò yìí.
Ó dé pẹ̀lú tiẹ̀ nìyẹn.
Ó rí pàdúgbò lówó lọ, gbogbo wọn lọ ní right wọn.
That's true.
Ó fara hàn, àá tó rí ṣá. Taxi.
Taxi, Fatiregun.
Fatiregun, ṣé wọn bí tẹ́ ń lọ ṣá? Street kejì ń bí ni, kò ju bí tẹ́lẹ̀ fẹsẹ̀ ẹni lọ.
Ẹ bọ̀ kí n ti yín ṣá sọ fún yín pé àmọ́ bí tá à ń lọ ni. Ṣówó lẹ fẹ́ gbà abẹ́fẹ́ máa júwe ọ̀nà?
Ó dà 1,000 lówó yín.
Ẹ kò yẹ kó ju ₦200 lọ, ṣebí street kejì ń bí ni. Àmọ́ àwa máa fún yín ní 1,500. Ẹ máa bá wa ṣe deal ṣá o.
Ẹ kò sí wàhálà, ẹ wọlé.
Ẹ̀yin ẹ ṣá máa
Ẹ ṣú ọ̀pẹ lọ understanding.
Má ṣòṣì.
Oríṣi àrà ń bẹ lọ́wọ́. Ó ń bẹ lọ́wọ́ wọn. Lagos girls, Lagos girls, Lagos girls. Obìnrin Èkó, wọ́n gba yìí, wọ́n gbẹ̀yẹ o. Lagos girls, Lagos girls, Lagos girls. Ọmọge Èkó, oríṣi àrà ń bẹ lọ́wọ́ wọn. Lagos girls, Lagos girls. Obìnrin Èkó, wọ́n gba yìí, wọ́n gbẹ̀yẹ. Orí mi máa jẹ́ ń bọ́ á o, kàn má lù mí ní bàgẹ́. Ojú wo ní Sisi Èkó tì rárá rárá, wọ́n ti gbé tìjú ta, wọ́n fowó rà kàdá.
Má pẹ́ jọ.
Lagos girls,
Àbúrò ìbòrú ṣe múyàn débi báyìí. Ẹ má bínú o, wọn ò ní pẹ́ mówó dé. Ah, ó bọ́ta now. Oh. Hi, baby.
How was Báwo ni baby?
So, okay, fine.
What's up?
Hello.
I'm fine.
Hello.
I'm fine.
Baby, a máa sanwó cab.
Èló lówó cab yẹn?
₦12,000.
Ẹ gbà mí. Ibo lẹ tí ń bọ̀ tó ti fẹ́ gba ₦12,000?
Haba, ó ṣàmù pé sinimá la ti ń bọ̀ náà.
Èló lẹ fi wọlé bẹ̀ tó fẹ́ gba ₦12,000 ni mo béèrè.
Wọ́n ní please, ah mama, stop ẹ jàre.
Ará ìlú òkè tó ń rè kó, ẹ má díjú Èkó rìn.
All right, darling, thank you. Fún wọn.
Okay.
Jálọ.
Ẹ má pẹ́ o. Ẹ gbà. Ẹ fún mi 500.
Àǹtí, nínú 12,000 tán fún yín, ẹ tún wá fẹ́ gba change, ẹ má jọ̀ bá yín gbọ́.
Ẹ fà fọlájọ sọ ni, ẹ dáhùn jàre.
Ẹ fún wọn change.
Ok, ń fún yín change.
Ẹ dá mi lóhùn jàre. Ọlọ́run rẹ ní fìrí kan.
Kí ló parí nọ́mbà olórí burúkú náà?
Kí ilé ẹjọ́ máa fọ́.
Lagos girls, obìnrin Èkó, wọ́n gba yìí, wọ́n gbẹ̀yẹ. Orí mi máa jẹ́ ń bọ́ á o, Kàn má lù mí ní bàgẹ́. Ojú òní sisi Èkó tì rárá rárá, wọ́n ti gbé tìjú ta, wọ́n fowó ra kàdá.
Ah, Títí, my dear. Báwo ni? Ó ga ọ.
Báwo ni gbogbo nǹkan?
Ó ga ọ, Patrick ẹ̀ yóò bá àjẹ́ rárá.
Ò ṣe ìwọ ló mọ̀. Ah! Ó sọ fún mi pé o ní aṣọ tó dọ̀tí ńlẹ̀. O ò bá ti pè mí kí wọ́n bẹ̀ fọ̀. Anyway, kò tí pẹ́ jù.
No, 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 no. Títí, má ṣe yọnu. Mo kàn fi ń ṣe exercise náà ni, kò sí big deal bẹ́ẹ̀. Ìwọ ni ṣó ní tiẹ̀. Báwo ni? Jẹ́ sáré wá attend sí ẹ.
Okay.
Títí, my dear. Ẹ kí wàá ní kí n ṣe lálejò báyìí, kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu?
Mo ti wà okay, mo wà okay ṣe. Kò tó ṣẹlẹ̀ ní pé tíbí tí mo sọ fún ẹ yẹn, mo wá gbà.
Owó tó sọ fún mi àbí? Bẹ́ẹ̀ ń tiẹ̀ rí, máa wọ̀rì máa fún ẹ̀yìn ẹ̀yẹn ti wá nílẹ̀. Àmọ́ mo lọ́bẹ̀ ńlẹ̀ bóyá kò tiẹ̀ jẹ nǹkan kan àbí.
Mo ti wà okay, mo ti wà okay.
Tìbí yẹn ṣáà ẹ̀dá mú bọ̀.
Ẹ̀wọ̀n ni. Ẹ ṣé.
My dear, ₦20,000 péré ló wà bẹ́ẹ̀. Ẹ bá mi manage ẹ̀, máa tún máa rí ẹ later ṣùgbọ́n.
Ah, o ṣé gan, o ṣé gan. God bless you. Ah, thanks a lot. O ṣé gan, mo appreciate it. Kó tó ṣẹlẹ̀ nísìnyí pé mo ti fẹ́ máa lọ.
Mo ti fẹ́ máa lọ. Obìnrin ògbó tó ń sìn, òun sá lọ lé àbí?
No, kò rí bẹ́ẹ̀. Ó yẹ kí wọn náà ti understand. Ó mọ nǹkan tí mo fẹ́ fowó ṣe náà.
Ẹ yé mi, èmi náà kàn fún lẹ́ẹ̀sì ẹni. Náà rí jẹ́ kí n sìn ẹ́.
O ṣé dear.
Ok.
O ṣé gan.
Màá pè ẹ́ ṣùgbọ́n.
Okay. Bó ṣòro pé kí n má bẹ̀rẹ̀ fọṣọ ṣá kó lè wà faster.
Àní o máa wọrí sẹ́ ẹ. Mo kàn fi ń ṣe exercise ní ṣòṣùgbọ́n.
Okay. O ṣé gan.
Take care.
All right.
Zainab.
Ọkùnrin yẹ ká sùn.
Ṣé wàá pa?
Báyìí ni.
Báwo lọ ní?
Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin lẹ ń fọṣọ yín fúnra yín? Tẹ́ jẹ́ kí ìyàwó yín bá yín fọ̀.
Ìyàwó mi, ìyàwó mi o.
Ìyàwó yín tó lọ ń sìn.
Anyway, sórí jẹ́ kí n máa fọ nǹkan mi báyìí. Sórí ẹ ọ̀rọ̀ ẹ̀yin obìnrin lè tó bá ti di pé èèyàn ti ní ẹ báyọ̀ fọṣọ ń sìn àbẹ̀wò ẹ báyọ̀ gbálẹ̀ ẹ báyọ̀ fabọ́. Ìsìn ni ọlá yìí máa pọ̀ jù báyìí lọ lẹ́wọ̀n máa sọ story pé òun bá jìṣẹ́ jìyà o. Mi ì dẹ̀ mọ̀ ya tẹ́ jẹ́, mi ì ní kẹ́ stool down, mi ì ní kẹ́ lọ kó gọ́tà, mi ì ní kẹ́ lọ bá ń gbẹ́rù ní bus stop. Wo jẹ́ máa fọ nǹkan mi o, àti pé ṣo tiẹ̀ dédé tó wò yìí. Mo sọ rí o má pẹ́ ìyàwó mi o.
Kí ló dé?
Ah, ó tọ́ ni sórí lóòótọ́ ni mò ń fẹ́, àmọ́ sórí bó ṣe wà yẹn tó bá wá sùn lọ́dọ̀ mi láàárín alẹ́ tó wá sùn yẹn mọ́júmọ́, calls to my receive ó lè tó 100. Ọlọ́run láì kí n ṣe business center. So wá nínú 100 yẹn, 98 inú ẹ̀ ọkùnrin ni. Tí bá dẹ̀ bí pé báwo náà, á ní baby just a friend. Imagine just a friend, ọkùnrin bíi 98 máa pè lóru mọ́jú. Eré kí lajá ń bẹ́kùn ṣe? Kò ń ṣe tẹnu mo mi ìrókùn o. Nínú 98 yẹn bíi 60 ló máa jẹ́ boyfriend ẹ̀. Ó yà lẹ́nu ni. Òróbìnrin tó ní boyfriend bíi 60 70 rè.
Rárá o.
Ooo, ta ló máa gbé tẹ́lẹ̀? Anyway, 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 wo ṣáà jẹ́ kí n máa fọ nǹkan mi. Ṣòro òun bó ṣe wà yẹn, owó ló wá gbà mo jẹ́ ti fún. Ẹ̀mí máa máa help wọn. Àwọn tọ́lọ́run mọ̀ ẹgbẹ́ tó bá yá Ọlọ́run á fún mi ìyàwó gidi ṣá.
Ẹ ọkùnrin tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, ẹ dẹ̀ ti pè mí lẹ́ńkùlé màá ti wá bá yín fọ̀.
Kí n pè é kó wá bá ń fọṣọ.
Ẹ.
Bọ́ obìnrin nìwọ náà, same story náà lè máa sọ.
Kò mí nu. Má bá yín fọ̀ náà. Kí ló wá lè tó yẹn?
Zainab kankan náà ló máa kú sí. Ìwọ náà bá ti bá jìṣẹ́ jìyà lọ nínú owó ṣáà jẹ́ kí n máa fọ nǹkan mi.
Ẹ fọ́ ni gan ṣá. Ìwọ ẹ kúṣẹ́.
Ok. Bàbá mi fọ. Ẹ́ oko etílé rèé o. Ah, ó ti yé mi, oko etílé, ah, oko etílé dẹ̀ máa ń dùn o. Èèyàn kan máa sáré jìrò ni. Àmọ́ tó bá búyàn lọ́wọ́, tó oko etílé bá búyàn lọ́wọ́, ah, gobé ni o. Ah, ó dẹ̀ wà ń bẹ̀ o.
Denny! Come, come, come. Denny! Mo lọ wá gbà mí.
Olúmídé ò lè mì.
Ah ah.
Ọmọ ọba, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ mi, báwo ni?
Ní jẹ́ǹtì, ìwọ ló ṣe báwo ni kọ́? Ẹ̀ àdúpẹ́ fọlọ́.
Báwo lẹ́nu tẹ?
Kò bàjẹ́, ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi, ẹ̀bùn Olúwa ni. Ẹ̀bùn Olúwa tí mo sọ fún ẹ pé màá mú wá.
Olúmídé tó ló máa mú wá bá mi.
Wàá ṣe ẹ̀bùn dé ní.
Ẹ̀bùn yẹn rí àbí?
How are you?
Dé ní ẹ̀bùn kí ẹ.
Olúmídé. Oh my God.
Wá.
Ṣé o ya wèrè ṣá, Olúmídé?
Ah, wèrè báwo?
Is it all right?
Ọmọge, ó alright. Ọ̀ṣunmọ̀ ó kàn máa ń ṣe bí ẹni tí nǹkan ó ti àsìkò yẹn ló wà báyìí. Kò yẹ máa má tiẹ̀ máa ń jìn pa yẹn.
Bó fọ́nìṣà. So èèyàn tó ń ló gbé mi wá bá. Tí ó bá bù mí jẹ lójijì, nǹkan àkáǹtì bó la fẹ́ kọ̀ yẹn sí?
Kò ń ṣe bíi titi yẹn. No, kò ń ṣe bíi ti yẹn.
Spare me.
Ah.
Excuse me.
Wà ṣé kò yé wọ̀ náà? Déní, hello.
Lagos girls, Lagos girls, ọmọge Èkó, oríṣi àrà ń bẹ lọ́wọ́. Ó ń bẹ lọ́wọ́ wọn. Lagos girls, Lagos girls, Lagos girls.
Déní, kí ló yẹ tó ṣe wùwà báyìí?
Bí báwo, Olúmídé?
Ah.
Yes, èmi lẹ́yìn kí n máa bí ẹ pé ṣé ọpọlọ ẹ sì pè? Yes, ṣé o sì lójú? Kó má jẹ́ pé ojú ẹ ti fọ́, bóyá ojú inú ẹ ti fọ́, ọkàn ranjú lẹ̀, bóyá ò ríran mọ́.
Kí ló dé?
Ṣé ọpọlọ ẹ sì pè ṣá? Ṣé ojú ò máa dùn ẹ ṣá? Ó tọ̀rọ̀ ni dọ́nà, má bínú o. Ṣé ọmọ tó ló bá sọ̀rọ̀ lórí BBM ẹ?
Tí mo sọ pé ó rà responsible.
Ṣóun rè?
Òun ni.
Ṣé lórí DP ẹ, fọ́tò ẹlòmíì ló lò ní?
Títí ẹ ló lò.
Tiẹ̀ náà ni ó dẹ̀ máa ń click, ó máa ń wò.
Ẹ mú mọ.
Ó dẹ̀ bóyá tó tẹ́lẹ̀, ó dẹ̀ ń gbé bọ̀ wá bẹ̀ mí, Olúmídé.
Èmi rò bí bóyá ọmọ tó responsible lájọ sọ ni.
Ah, ó lè gbàbọ̀dé fún yàn o. Ah, ọmọ tó responsible ló ń gbádùn ilé wa bẹ́ẹ̀ mi. Lónà ṣé látọjọ́ ta ti jọ ń rìn, Olúmídé, olóbìnrin tó tẹ̀ jẹ́ tó wọn kọ́ta ẹ̀ lásán pẹ̀lú mi rí, ká má sọ pé adúrú ilé. Ṣé olóbìnrin tó sanra pẹ̀lú mi rí ni? Ló wá ń gbélé wa bọ̀ wá bẹ́ẹ̀ mi kémi fi ṣèyàwó. Ah, Olúmídé o, ó dàbí nǹkan tí ò yí ẹ̀ máa jẹ́ ó yí ẹ lénìí ni. Ṣé bí ń ṣe wà yìí, mi ò lè fẹ́yàn tó sanra. Torí pé kí ni, wọn ò easy láti manage. Yes, ní ṣàwò, wọn ò easy láti manage. Okay, number one, ká fẹ́ lọ party nsìn. Tó bá raṣọ yọ ọ̀pá 3 fẹ́ni tó lẹ̀pa àbọ̀pá 2 àbọ̀. Ṣé ẹni tó sanra, gbogbo ọ̀pá 6 ló máa lò tán. Ó dà, èmi lè lo 8 tó pé wà tó lọ yá ọ̀pá 2 lọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀, á jẹ́ ọ̀pá 8 tó máa lò tán. Ṣé kò ń ṣe gbèsè ni ẹni? Tí lẹ̀pa bá wá bá ẹ ń lé, ẹni tó lẹ̀pa tó bá ṣe ráìsì agolo kan péré fún, ó lè má jẹ tán. Àmọ́ ẹni tó sanra, ó máa jẹ dìríkà 2 tán. Ah, wọ́n máa ń jẹun gan. Àgàgà tó bá rí tó mú oúnjẹ jẹ, ó lè jẹ dìríkà 3. Ìyẹn wá ní kémi fẹ́. Àgàgà bí tó wá pẹ́rẹ́ wá wà bẹ́ẹ̀ jù, tó bá pẹ́ single room ló ń gbé. Èèyàn tó sanra tó bá ṣe mistake tó bá lọ sùn síwájú ẹ̀, tó yẹ pé standing fan lẹ tó wá ń lò, tó bá block fan, ó lè suffocate. Ooru ló máa pa, ó máa di atẹ́gùn ni, kò ní jẹ́ kí atẹ́gùn fẹ́ sí ẹ̀. Ah, ó dà, ó kì í sìn. Èmi àti ìyàwó mi àjọ lọ beach, ìyàwó àjọ ń sáré. Èyí tí wọ́n máa sáré gbé girlfriend ẹ̀, báwo mo ṣe fẹ́ gbé? Ṣé màá lọ háyà àwọn èèyàn pé ẹ jọ̀ọ́ wá bá mi gbé o, mo fẹ́ gbé ìyàwó mi ṣeré o. Ah, ìwọ náà rẹ ni. Ó tọrọ ni. Ó kì í sìn. Obìnrin táwọn náà, àwọn náà, wọ́n mọ̀. Wọ́n lè sound sí wọn síta. Ah, wọ́n dì sí wọn. Ó tó rán waistcoat fẹ́ lómi. Ìyẹn ló wá ní kémi fẹ́ adúró ilé. Ah, ó disappoint mi gan. Ah.
Èmi feel pé responsible yẹn la fi bo gbogbo ẹni.
Ah, responsible, fi responsible lẹ̀. Ah, èèyàn tó sanra, ah, èmi ò lè manage wọn. Tó wọ́n máa nice o, but èmi ò lè manage wọn. Àgàgà tó bá bẹ̀ sí láàgùn. Tó bá bẹ̀ sí láàgùn, àbí èyí tó bá bàjẹ́ òun, wọ́n máa báyìí ní òní sùn. Wo, o disappoint me for the first time.
Àfisco gbé tuntun yìí dé o. Lagos girls ó kà mọ́mọ́ o. Ará ìlú òkè tó ń rè kó. Ẹ má díjú Èkó rìn dín ìṣẹ́gbọ́. Lagos girls, Lagos girls, Lagos girls. Ọmọge Èkó, oríṣi àrà ń bẹ lọ́wọ́. Ó ń bẹ lọ́wọ́ wọn. Lagos girls, Lagos girls, Lagos girls. Obìnrin Èkó, wọ́n gbà yìí, wọ́n gbẹ̀yẹ o. Lagos girls, Lagos
Májà, májà, ṣó mọ̀ pé ó tún ti bẹ̀rẹ̀ àwọn ọ̀rìn wèrè tó máa ń rìn olóru ọ̀fọ̀rọ̀ sórí? Tó bá ti rí nǹkan mẹ́ta tí obìnrin fẹ́ báyìí, ò kí ń ṣòro mọ́. Ìkíní, tó bá ti ní owó lọ́wọ́. Ìkejì, tí iṣu bá ti kúnnú odó. Ìkẹta, pẹ̀lú kinní tó wà lábẹ́ ẹ̀tàn. Tí o bá ti níyẹn, wá wá rìn lọ, wàá máa kó àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo kiri, wàá lọ ṣiṣẹ́, wàá níṣẹ́ ló ṣe lọ.
Kò yí ẹ. Ṣé mi ti wá sí àrìnmọ́yà látàárọ̀ tí gbogbo ẹ̀yin ti ń ro mí, àwọn CBD council gbogbo wọn ló ń disturb wa, ṣé màá ráyè ọ̀rọ̀
Bẹ́ẹ̀ni sàn, CBD kọ́, CIPU ni. Owó sórí jẹ́ nsàn kínní kan fún ẹ. Sórí ewé tó bá ń dùn lẹ́nu ewúrẹ́ báyìí, òun ló ń pa ewúrẹ́. Ṣó ti gbọ́? Ó dẹ̀ mọ̀ mí o, èmi táwa ọmọ yòó ní túró. Sórí ọjọ́ tí n bá tún rí ọmọbìnrin kan pẹ̀lú ẹ̀, ah, á gbọ́ lọ́hùn lọ́gàá, máa fún mú yín, máa fi fọ́n fèrè.
Jẹ́ kó padà kí n máa lọ.
Máa lọ oní wá ń bí oníranù wèrè akọ ajá abìnrin òṣì lẹ́sẹ̀ olóṣì.
Ok, mo kú fi ẹlẹ̀ jẹ́ ń wọlé lọ.
Wèrè kò sí nǹkan tó máa
Tó ń rè kó ẹ má díjú Èkó rìn dín ìṣẹ́gbọ́. Lagos girls, Lagos girls, Lagos girls, ọmọge Èkó oríṣi àrà ń bẹ lọ́wọ́. Ó ń bẹ lọ́wọ́ wọn. Lagos girls, Lagos girls, Lagos girls, obìnrin Èkó wọ́n gbà yìí, wọ́n gbẹ̀yẹ o. Lagos girls, Lagos girls, Lagos girls, ọmọge Èkó oríṣi àrà ń bẹ lọ́wọ́ wọn.
Májà, ṣé òsì?
Ní kí ni fi ṣe?
Tó fi ránjú mọ́ mi ni, ṣé ò rí mi rí ni? Ó fẹ́ yọ sójú ẹ lára mi ni.
Èmi àmọ́ ọsàn tó ti rà yìí, wọ́n ti mú tán, ó ti kan.
Ọsàn eléyìí kan, ikú ló máa pa, ló máa pa wọ́n láàánú ẹ̀. Ìwọ lórí burúkú olóṣì, ìwọ eléyìí kan, irun ẹ rírú eléyìí mú rí. Olóòórùn alápá má ṣiṣẹ́.
Kan tó ti mú káàkiri tí ò réènì mọ́.
O ò ní réènì mọ́ fún nǹkan tó sọ yẹn, olóṣì. Oníranù olóòórùn. Nǹkan táwọn ẹgbẹ́ ẹ̀ ń ṣe ló ń ṣe yẹn. Lórí bóyá rí. Ó ní ìyá òun ò réènì mọ́, ìwọ ló ní réènì. Panudé olóṣì, eṣinṣin ń bọ̀ kó tó ràn yín kọ̀kọ̀kan aláyé bàjẹ́.
Ọmọ ọsàn yóò kan o, tí bá mú báyìí màá fà, màá fẹnu fà, màá tún fi straw fà, ó máa yọ sí mi lẹ́nu pọ́npọ́npọ́n ni. Ah, ọmọ o.
Ọkọ mi, Adéníyì tèmi, ìyọ̀rí ọ̀kẹ́ ọmọ ọlọ́fà, jọ ọkọ mi, ṣàánú mi. Ìwọ náà wò ó sínú ọmọdé mọ́. Mo fẹ́ kó wáyàwó alálùbáríkà wálé wá fún mi. Mo fẹ́ fojú méjèèjì báyìí kí n fi rí ọmọ ọmọ mi, kí n mọ̀ wọ́n, káwọn náà dá mi mọ̀, kí n tó rebi àgbà ń rè, kí n fọ́ mi méjèèjì gbé wọn jó, kí n fẹ́ mi gbé wọn pọ̀n. Jọ ọkọ mi, ní tí mo fẹ́ kó ṣe fún mi nìyẹn.
Màmí, ṣe rí gbogbo nǹkan tẹ́ ń sọ pátá ló yé mi. Ẹ ṣẹ̀ṣẹ̀ máa bá mi sọ. Kò dẹ̀ sígbà tẹ́ bá mi sọ náà tí mi ì gbìyànjú. Àmọ́ ṣe rí, kò sóbìnrin gidi ń tà mọ́. Àbẹ́ṣẹ́ bòmí màmí, mo ti fẹ́ oríṣiríṣi o. Mo ti fẹ́ dúdú, mo fẹ́ pupa, mo fẹ́ kúkúrú, mo fẹ́ gígùn. Gbogbo wọn pátápátá ni mo ti ṣe exam fún. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló fail. Wọn ò ní wà, wọn ò dáa. Ìwọ̀nba change tó wà lọ́wọ́ èèyàn ló fẹ́ gbà.
Ṣorí ibi tó kù sọ̀rọ̀ dé, ọkọ mi, ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Gbogbo tó sọ pátápátá ló yé mi. Ṣùgbọ́n rántí o, omi ò ní rú lámù ká torí ẹ̀ fọ́sà. Ṣòro oúnjẹ tọmọdé bá kọ̀ lẹ̀ báyìí, ọmọ kan náà ló máa jẹ́. Ah, bóbìnrin kan bá ṣe tiẹ̀, ìwọ náà dé bọ́ta wá wẹ́lòmíì. Sórí ọkọ mi, àsìkò tó lè wá tiẹ̀ náà rèé. Ǹjẹ́ o gbọ́ mi? Àsìkò tó lè wá tiẹ̀ náà rèé. Obìnrin kan pọ̀ lọ́sàn-án ni, tó bá dalẹ̀, oníkálukú ń fa tiẹ̀ mọ́ra báyìí ni. Ọkọ mi, ọ̀tọ̀ ni kéèyàn wọ́n ní gbèsè ìdílé kó bá, ọ̀tọ̀ ni kó tún bówó lọ́wọ́ ẹ̀. Sórí ìwọ ló wá máa súnmọ́ Ọlọ́run ẹ̀. Bóyá ju títí ẹ̀ lọ lọ ní kó tó rò pé dáadáa. Mo dẹ̀ mọ̀ pé gbàdúrà ẹ̀. Kó rán létí gbogbo ohun tó ń dùn ẹ́ lọ́kàn pé ìyàwó alálùbáríkà ló fẹ́. Kọ́lọ́run dẹ̀ tún wá tún fìwà rere kó tún fi jíǹkì. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀ fún ọkọ mi. Lágbára ẹlẹ́dàá mi, Ọlọ́run á ṣe bẹ́ẹ̀ fún
Àmín. Ẹ ṣé màmí, èmi náà tún fi sọ́kàn ṣe ti gbọ́.
Máa fi sọ́kàn, máa fi sọ́kàn yìí náà ni. Ọ̀, bó ṣe máa ń wí gbogbo ìgbà náà ni máa fi sọ́kàn. Ní iṣẹ́ orí máa fi sọ́kàn yẹn, bá ń gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣe ni kó bá ń ṣiṣẹ́ lé lórí kíákíá.
Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ọba mi á yàn fún ẹ, èyí tó dáa ló máa yàn fún ẹ nígbègbè eléegun ọkọ mi. Bá ń ṣiṣẹ́ lé lórí kíákíá, dùn mí nú jọ ọkọ mi olówó orí mi.
Mo ti gbọ́ mọ̀, ẹ má wọrí, ẹ lágbára Ọlọ́run máa mú ìyàwó wá bá yín láìpẹ́.
Àmín, mo ti ṣàmì, mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á ṣe bẹ́ẹ̀ fún mi lágbára Ọlọ́run ọba lé ọkọ mi.
Àti fá o, ó ti di bẹ́ẹ̀rù. Lára wá ọ̀sán ló ń ṣe kámi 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 yìí.
Ó ṣe kámi kámi kámi, ìwọ náà dẹ̀ gbójú ẹ kúrò ńbẹ̀, àbí ọsàn tó ti rà, tó ti yọ̀dín, tó ti bàjẹ́, tó ti mú gbẹ, mójú ẹ kúrò ńbẹ̀.
Kò rà o, kò dẹ̀ bàjẹ́, mi kàn ń ṣeré ni.
Ọkàn ẹ ò kúrò ńbẹ̀. Níranà ṣoṣà lówó ṣá.
Mi ì náwó lọ́wọ́ ń bíbà dáhùn fún mi ní òde ẹ̀dá.
Ẹ̀ẹ́n. Ah, ah. Ẹrù kọ́ rè mú wò yìí.
Ele.
Ẹ.
Ṣọmọ yìí ti ń relé yìí.
Olẹ́rù olóòlówó. Ah, ó ti lówó. Àlefẹ́lẹ́ náà sọmọ ọ̀bọ.
Tí bá bọ̀ fún ẹ, kí ló máa ṣẹlẹ̀?
Ah, kí ló dé? Ìwọ náà wàá jèrè mi ni. Ó ti dandan kó débùjẹ ẹran. Nígbà tó ṣe pé ó ń rí ìdìkò ká mítà. Ìwọ náà débẹ̀ wàá mú tiẹ̀ ni. Ah, ah. Ó yá, ó yá, ó yá, ó yá, bọ̀ fún mi, bọ̀ fún mi, bọ̀ fún mi, bọ̀ fún mi.
Bọ́lá máa ti wá ṣe.
Bọ́lá tí wàá fẹ́ ṣe kí ni? Wàá pàdé mi lóòótọ́ tó bá dalẹ̀.
Mo kí n bọ́ sí ní fún ẹ láàárọ̀, kí wàá bẹ lóòótẹ́ lálẹ́. Mo tún sọ fún ẹ pé kò sówó lọ́wọ́ mi.
Ẹ kí ni kémi wá ṣe sí yẹn?
Jẹ́ kí n bọ́ fún ẹ ká lọ ṣe nínú tọ́lẹ̀tì mi bẹ́ẹ̀.
Níbí yìí náà, tọ́lẹ̀tì yìí. Kí n tèmi. Kò síkú tí ọ̀rọ̀ ìdí ẹ̀mí lọ́rùn bọ́bọ́bọ́bọ́bọ́bọ́. Àmọ́ nǹkan tó kọ̀ tó máa yí orí mi, òun ni kó jẹ́ pé o ò ní ṣe nọ́mà tó bá débẹ̀.
Màá ṣe nọ́mà.
Má ṣe yọrí yọrí o, èpè ni máa fún ẹ o.
Màá ṣe nọ́mà. Màá ṣe.
Lórí bí ló ṣe. Tó bá lọ ṣe yọrí yọrí lásán, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ní ìlànà ló ṣe. Ṣáà ló ṣe kó wọlé.
Ọmọ alẹ́jà. Ọmọ alẹ́jà. Ọmọ alẹ́jà. Ọmọ nínà. Ìgbẹ́ ló ní bèbè ń ṣoge sí. Kò sí nǹkan kan àfi. Sẹ́rẹ́kọ́dé ẹ má fa túbọ̀ tán yín tá a fàlà. Ẹ má fi gbẹ́ bara jẹ́ o. Ìgbà ò lọ bí o. Dídì bàbá jẹ́ ń kọ́ o. Ọmọ alẹ́jà. Ẹ̀gbọ́n mi. Ọmọ
Ta ni yẹ o? Ta ló pariwo ń bẹ̀? Ah, ah, Àǹtí Clara, kí lẹ wá ṣe ń tọ́lẹ̀tì tí wá ń bì báyìí? Ah, lẹ wá ń gbin báyẹn. Kí ló dé tẹ̀ ń gbin báyìí?
Jẹ̀díjẹ̀dí ni ó, jẹ̀díjẹ̀dí ni ó.
Ọmọ àlè ní jẹ̀díjẹ̀dí yẹn. Gbogbo èèyàn ló ń ṣe lẹ́nu àti ẹ̀mú kúkú másìkò táwa yìí. Ẹ pẹ̀lẹ́. Ah. Àǹtí Clara, èmi lágbo jẹ̀díjẹ̀dí kan lé o, ṣé kí n bá yín gbé wá? Ah, ẹ pẹ̀lẹ́ o. Ẹ pẹ̀lẹ́.
Orí mi máa jẹ́ ń bọ́ àwò. Kàn má lù mí ní bàgẹ́. Ojú wo ní sísí Èkó tì rárá rárá. Wọ́n ti gbé tìjú ta, wọ́n fowó ra kàdá.
Ó rèé o, tẹ bá ṣe tán.
Lagos girls, Lagos girls, Lagos girls,
Ah, ẹ pẹ̀lẹ́. Ẹ wá ń làágùn báyìí. Ẹ gbà.
Báwo ni màá lò báyìí?
Ẹ lo ìdajì glass cup kan.
Ẹ wò, mi ní lè lò ń bí. Màá bá yín gbé ìtókù padà wá.
Ok, ẹ pẹ̀lẹ́.
Àǹtí Táwa.
Ah, bọ́dà rẹ̀ mi.
Ẹ kú iṣẹ́.
Wọ́n ní.
Ṣé ti ẹ̀ rí?
Kí ló ṣẹlẹ̀?
Arábìnrin tó jáde mi báyìí sí.
Ẹ.
Jẹ̀díjẹ̀dí máa kọ́ ló ṣe.
Kí ló wá ṣe?
Ah, ọkọ yín ló ń ra gabu ẹ̀ tó ń gbó gidigidi ló jẹ́ kó máa ké bẹ́yẹn.
Ah, irọ́ ni.
Táìmù tẹ́yìn lọ gbàgbó wá yẹn. Ọkọ yín ju jáde bẹ́ẹ̀. Mi ìparọ́. Ṣọ́ọ̀tì tó wọ̀ red ni. Singlet tó wà lọ́rùn ẹ̀ white ni àbí. Chain dẹ̀ wà lọ́rùn ẹ̀.
Àwọ̀ chain.
Ṣé rí chain tó wà lọ́rùn ẹ̀ gangan yẹn ló fi dúró fún ẹ̀ẹ̀kan péré tó ṣe yẹn.
Májà.
Ó ti lọ.
Clara! Clara! Ah! Aṣọ olórí burúkú ni ọmọbìnrin. Àṣàláyé bàjẹ́ ni ẹ́. Aṣọ wà tọkọ mi lé wa ní balùwẹ̀ lẹ́ẹ̀kan.
Èmi.
Ìwọ wá parọ́ olórí burúkú pé jẹ̀díjẹ̀dí. Ah! Ayé ẹ̀dẹ̀ máa bàjẹ́.
Ẹ yé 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 yé.
Ṣùkẹ́, ó ga o. Kí ló ṣe yín àtọmọbìnrin yẹn?
Ẹ bàbá ń bí o.
Ẹ wo, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Ẹ má sá fún ọmọbìnrin yẹn o. Ṣé ẹ mọ̀ ládùúgbò yìí ni? Ṣé ẹ mọ̀ pé ó ní wàhálà ni? Ẹ ṣọ́ra fún o. Ẹ ṣọ́ra fún. Ṣó ti yé yín?
Olórí ibu, olórí ibu kílélẹ́ yó.
Bídìí bá bàjẹ́ ńkọ́ o.
Olórí ibu lọmọ yó.
Ẹ̀gbọ́n mi. Ọmọ àlẹ́jà. Kò ní di. Ìgbẹ́ ló ní bèbè ní ọmọ ṣòge sí. Ló ń ṣòge sí. Sẹ́rẹ́kọ́dé ẹ má fa túbọ̀ tán.
Clara, kí ló ṣe é lójú báyìí? Wà títa ni.
Ṣebí bẹ́ẹ̀ là á bí mi. Ṣebí olórí burúkú ọmọ onídàáfò kan tàjọ ń gbélé ni. Tó yẹ pé ayé ẹ̀ máa bàjẹ́ ni. Tí n bá lọ báyìí, àrùn ojúmọ́ mi. Tí n bá ní kí n ṣe báyìí, ṣe ni màá rí tó ń wò mí. Ok, kí n ró tó wẹ̀ pé mo fẹ́ lọ wẹ̀ lásán. Á fẹ́ lè ṣe báyìí. Ẹ bá ń bí kí ló ń wá. Ó fẹ́ mọ nǹkan tó wà lábẹ́ aṣọ. Ok, ká tiẹ̀ gbàgbé yẹn ló bá dàárọ̀ yìí ò kí n dẹ̀ wẹ̀ kí n ṣe normal pé ó yá kí n jáde. Mo ṣáà rí tó tún ranjú mọ́ mi tòtòtòtò. Ẹ kí ló dé bá arákùnrin wá kí la dọ̀ dàpọ̀? Wàá dẹ̀ máa ranjú mọ́ mi, ṣó fẹ́ fojú bọ́ṣọ lára mi ni? Ló bá yẹn pẹ́pẹ́sẹ́ o, ẹ̀ òun kó mi jẹ, kó mi jẹ, níbo síbo. Ẹ̀ òun like mi, ẹ̀ òun gbádùn mi, òun fẹ́ kájọ máa ṣeré, ẹ̀ òkè pòpó mi rí bákan, ìsàlẹ̀ gangan mi ṣàlàyé, oríṣiríṣi àwọn nǹkan tí mi ò tiẹ̀ lérò. Wàá má gbé yẹn wá ń bolè mímọ́ níbo síbo. Para tó dẹ̀ máa dáhùn, ẹ̀ òun ṣáà dọ̀dọ̀dọ̀dọ̀, òun ṣáà fẹ́ débù jẹran mi. Ibi tá a ti ń fà síra wọn, mi mọ̀ pé ìyàwó ẹ̀ ń gbọ́ o, kí n tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Àfi gbòós látẹ̀yìn. Ìgbájú ni o. Pé ẹ ń bo níbo ló ti wá tí máa ní kí n yí báyìí. Ok, ọmọ yẹn mú fún mi big time. Ẹ dẹ̀ mọ̀ pé mi ò gan òun, mi ò gọ́. Bó bá mi.
Ẹ wo Clara, ó gọ̀. Ó gọ̀ Clara. Ìwọ gan kòkò náà Clara. In the first place, ló máa dúró ṣe pẹ̀lú onímọ́tò. Níbo ni pàdé ọlọ́jà àtàsínwín? Níbo lẹ fi máa jọ máa papọ̀? What impertinence.
Ọmọ onímọ́tò bíi ti bá wò ó. Sórí kàtẹ́ ní pé kì í ṣe pé ó bá mi lójijì, ó yẹ kí ìwọ náà dá mi mọ̀. Èmi máa ti nà ìsídà kó yẹ pé wọ́n á mọ́ṣúárì báyìí, àbí kó jẹ́ pé ó wà lè emergency, one point of death. Bó tó jìjì ló bá mi.
Clara, lọ́rọ̀ kan, torí onímọ́tò ló ṣe sọ ẹ́ di blue black báyìí. Ok, kí ni ọmọ onímọ́tò tó jẹ́ ọkọ, kí ló ṣe sí?
Ẹ kí ló expect kó ṣe? Ẹ ṣó fẹ́ lu ìyàwó ẹ̀ fún mi ni? Ẹ wo gbàgbé yẹn, nǹkan tó máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ náà, èmi ni ò ní wáyé mọ́.
Wo, wo bí, wo bí, wo bí, tó bá ti ró oníbàárà, ṣọmọ̀nà Kano Street lébùté Mẹ́ta.
Ẹ kí náà ṣe ń bẹ̀?
Àkóbá àdábọ́ lọ́wọ́ má jẹ́ orí ni.
Ọlọ́run, because this is just too much.
Ah, o ò rójú ẹ, o máa dúpẹ́ pé kò yẹ ojú ẹ sílẹ̀ ńlẹ̀ kó fẹsẹ̀ fọ́ po.
Ìyẹn náà ti pọ̀ jù, kí ló dé?
Sorry, darling. Ẹ wo ẹbẹ̀ mi wo mi tútù jàre, ẹ fi mí lẹ̀.
Pẹ̀lẹ́. A tún máa ṣáájú ẹ.
Ẹ fún mi lómi tútù, ẹ fi mí lẹ̀.
Clara, ó fojú lẹ́ bọ́ leléyìí.
Ìwọ ló mọ̀. Pápá lè
Pẹ̀lẹ́. Clara, ṣé o ti ra go Louis Vuitton?
Ok, máa ju báàgì fún tó bá fi mí sílẹ̀.
Ìgbà ò lọ bí òréré. Nídìí bá bàjẹ́ ńkọ́ o. Ọmọ
Generator tí mo ṣẹ̀ṣẹ̀ rà fún wa lé ni.
Irọ́ ni sister mi ẹ ra generator fún wa.
Yeah.
Oh, I'm grateful, ẹ ṣé gan ni sister mi. Ibi tẹ́ tí mówó náà kò ní gbẹ. Ah, I'm so happy. Àwọn náà máa tọ́nà bí àwọn neighbors wa kó ṣe pé a máa máa fi fan fẹ́ra mọ́. I'm so grateful. Ẹ ṣé gan, God will bless you, aunty mi. But ṣé máa máa gbé fridge?
Freezer ni. Inú yín ò dùn pé rí generator tẹ máa fi máa tan fan tí NEPA ò bá sí. Òun béèrè fridge. Jọ mú wọn lọ sẹ́yìn kan òbí tó máa gbé wáyà àgbáyé tó máa ṣe wiring tó máa connect ẹ̀ sílé.
But aunty, mo sọ fún yín pé a máa ra wáyà fi ṣe wiring bẹ̀rẹ̀.
Ẹ ṣe lọ́wọ́ bí tó máa wà náà. I'll send you the money now.
Okay.
Oh yeah. Ọ̀rẹ́.
Ma?
Ó yá, wá lọ pa generator yẹn, mo ti ń jáde lọ.
Okay, ma.
One by one.
Nígbà tí ẹni kò lọ pa gen nísìnyí, ṣé kí orúkọ àwọn tó kù sínú ilé náà bá ọ?
Ah, but daddy, tí bá ń jáde lọ tẹ́lẹ̀, wọ́n máa pa generator náà bí?
Ó máa pa generator.
Ah, daddy, ó bad enough pé mi ni mo ra generator ẹ̀ lè rà. Tẹ́ bá mọ̀ pé fẹ́ lo generator sí náà, ṣé mi ni màá tún máa repo fún yín ni?
O realize pé mi ló ń bá sọ̀rọ̀ ṣá?
Of course, daddy mi mò ń bá sọ̀rọ̀. Ṣé yóò lè ọmọ ò lè bá bàbá ẹ̀ sọ̀rọ̀ mọ́?
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Mummy, mi ò understand daddy mọ́ o. Mo fẹ́ máa jáde lọ, mo dẹ̀ ní kọ́rẹ́ lọ pa generator ká lè conserve fuel. Daddy dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ pé mo bá wọn sọ̀rọ̀ anyhow, pé wọn ò lè pa àwọn nídìí ooru mọ́ àwọn bla bla bla.
Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀? Kí ni ìtumọ̀ yẹn? Kí ni ìdí yìí tẹ̀ ń sọ fún wọn yẹn? Ọmọ tó ní generator ló ń fẹ́ pa generator. Ẹni kinní kan. Tẹ́ bá ní pòrú bá mú yín, ẹ̀yin náà ká kọ́tì sókè kátẹ́gùn wọlé.
Exactly.
Ní èmi ń bẹ́ sọ̀rọ̀ ló ń ṣàmọ́ orí.
Daddy, ẹ má nà mí o, ah! Ẹ jẹ́ má nà mí, ah! Ah!
Àṣàbí, ó wà lórí ìdúró, ọmọ ẹ̀ dẹ̀ ń nà mí lójú ẹ̀.
Daddy, ẹ̀yin lẹ kọ́kọ́ nà wọ́n, ẹ̀yin lẹ kọ́kọ́ nà wọ́n.
Ṣé iṣó ti ẹ̀ nà yín ni? Kò nà yín, ìyẹn ò ń ṣe pé ó nà yín rárá. Ẹ̀yin lẹ ń jìjẹ̀bi, ìjẹ̀bi gidi lẹ́jà tí wọn tó jẹ́ pé tó bá ní kó dájọ́, ẹ̀yin lẹ máa jẹ̀bi bẹ̀. Ẹ wọ ẹ̀yin ọmọ, ẹ lọ pa generator, ìwọ máa lọ bí tó ń lọ sí ẹ.
Daddy, èmi náà yìí.
Ẹ lọ pa generator, kó máa lọ bí tó ń lọ sí ẹ. Pàápàá tọmọ bá ti ga jùyàn lórí ìdúró lọ, ìyókò kọ́ ń yọwọ́ sọmọ. Ó dàbọ̀ jàre.
Àṣàbí.
Orí mi máa jẹ́ ń bọ́ á o. Kàn má lù mí ní bàgẹ́. Ojú òní sisi Èkó tì rárá rárá, wọ́n ti gbé tìjú ta, wọ́n fowó ra kàdá. Bẹ́ẹ̀ni.
Ọmọ yẹn, gbogbo nǹkan tó explain náà ló yé mi. But can I ask you a question?
Go ahead.
Mo fẹ́ béèrè pé kí nìdí tí wọ mummy ẹ̀ àtàbúrò ẹ̀ tẹ́ ṣe máa ń ṣe bẹ́ẹ̀ yẹn sí daddy yẹn?
Owó tó fún mi, it's a long story, mo máa sọ díẹ̀ fún ẹ. Wọ́n ní àṣìsílẹ̀ òun làbọ̀ á bá. Nǹkan tí daddy ṣe sílẹ̀, òun ló ń jèrè ẹ̀ ń sìn. Yes. Ṣorí daddy, ọ̀rọ̀ wọn. Ṣorí ìgbà táwa kékeré.
Mummy, lórí ọ̀rọ̀ owó school mi yìí ni. Mo ní bóyá ká lọ bá daddy, bóyá wọ́n máa fún wa lówó.
Bàbá yín ló ń sọ̀rọ̀ ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Owó wo ló fẹ́ fún yín? Bàbá yín ò kì í bá mi dá sọ̀rọ̀ owó iléèwé yín. Kì í dá sí nǹkan kan. Bẹ́ẹ̀ ṣe ń jẹ, bẹ́ẹ̀ ṣe ń mu, èmi ni, bẹ́ẹ̀ ṣe ń wọṣọ, èmi ni. Kò rí ti yín rò rárá. Kí ló fẹ́ lọ bá fún? Mo mọ̀ wípé àṣírí mi máa bò, àṣírí mi ò ní tú. Ọlọ́run tó ń bá àṣírí mi débi tó dé yìí, á bá àṣírí mi délẹ̀ ni.
Ṣé pé daddy ò kí ń fún yín lówó kankan, mummy?
Ọwọ́ ta ló ti ń gbowó iléèwé?
Ọwọ́ yín ni.
Èmi tí mò ń ṣubú tí mò ń dìde rè. Ilé ìyàwó ẹ̀ ló ń kówó lọ. Ibẹ̀ ló ń gbé owó ẹ̀ lọ, kò gbé dọ́dọ̀ mi bí báyìí.
But mummy, ìkà ni daddy o. Bí wọ́n ṣe lówó lọ́wọ́ tán fi mọ̀ wá, tán lanu wa lójú, táwọn náà tó bá dàgbà lágbára Ọlọ́run, tá a bá lówó lọ́wọ́, àní fowó yẹn mọ̀ wọ́n o. Àní fi mọ̀ wọ́n lágbára Ọlọ́run.
Ẹ má fi mọ̀ rárá, nítorí wípé èmi tí mò ń ṣubú, tí mò ń dìde, tí mò ń tàkìtì lórí yín ni, mo mọ bí mo ṣe ń ṣe wàhálà, bí mo ṣe ń tọ́jú yín. Mo mọ̀ pé Ọlọ́run á ṣàánú mi, mo máa jẹun yín lágbára Ọlọ́run, mo máa tó sẹ́lẹ̀ báyìí tí mo máa jẹun yín ni. Ẹ ṣàṣeyọrí lójú ẹ̀mí mi, ẹ fi bàbá yín lẹ̀ sílẹ̀, màá wá, màá wá.
But Ọmọyẹni, síbẹ̀síbẹ̀, my own personal opinion, I still think that nǹkan tó ṣe yẹn náà ò tó gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe fún wọn yẹn.
Owó tó fún mi kò lè yé ẹ, as long as bá ti yé mi, tó yé mummy, tó yé àbúrò mi, ọ̀rọ̀ ti tán nìyẹn, jẹ́ ká mú mi sọ.
Just that.
Ẹgbẹ́ ọ̀rọ̀ náà.
No problems, no problems. Jẹ́ kí n kàn get dressed ká máa lọ.
Better.
You want something to drink?
No, I'm okay.
Hello. How are you? Màmá ẹ̀ ńkọ́?
Ti dé.
Màmá ẹ̀ ò tí dé. Ó ti wá jẹun? Láti wà lóde láti school. Pẹ̀lẹ́, báwo? Jẹ́ wá lọ bẹ́ẹ̀ wá kó tó máa jẹ. Àwọn ilé ìwé ìwé.
Kúnlẹ̀. Darling. Ọmọ. Hi. Olówó orí mi, ọmọ mi. Kó lè jẹ́. Báwo? Báyìí.
Ọmọ yẹn ni. Níbo ló ti ń bọ̀?
Mo jáde ni.
Ó jáde ni. Ẹ̀ ṣé tó bá jáde, ó wá gọ́wọ́ ẹ̀ ni. Ọmọdé láti school láti ọ̀sán, kò jẹun títí di time.
Bọ̀dé ní mi mọ̀ pé mo máa pè náà.
Ó mọ̀ pé ó máa pẹ́, ìwọ married woman. Ó jáde látàárọ̀ ògbà tó ń wọlé. Lọ́nà ibo ló lọ? Ṣé mo gbéṣẹ́ fún ẹ ni? Ibi iṣẹ́ ló lọ ni àbí ṣọ́ọ̀pù ló lọ?
Mo sáré jáde ní bọ̀ mi mọ̀ pé máa pẹ́ tó tó yẹn.
Lọ́mọ ṣe tí jẹun níwò yìí. Wọ́n married woman tó ń jáde tó ń dé lálẹ́ láì ṣe kó lọ síbi iṣẹ́, láì ṣe kó lọ sí ṣọ́ọ̀pù. Ó dà, mo ti gbọ́.
Ọjọ́ òní o, á san ọ̀la, ẹ má fi wà wàrà báyé jẹ́. Ojú òní o, kò má tó ọ̀la. Ìgbà ò lọ bí òréré. Ìgbà ò lọ bí òréré. Ọmọ alẹ́ jáyé.
Mo ní ṣe bẹ́ẹ̀ lọ́la.
Ọmọ alẹ́ já.
Ẹ̀ẹ́n, níyẹn iye ẹnìkan náà òun ló ń dọ́gbó adúrò ohun tó kà sílẹ̀ yìí wò.
Màmí mi ní parọ́ mọ́.
Gbọ́nà Adéníyì, ṣé ìwọ kì í fún lówó ọbẹ̀ ni?
Màmí, ẹ̀wẹ́ náà ṣe ń sọ̀rọ̀. Ẹ mọ́rọ̀ ọmọ tẹ bí ni mi ṣe ní fún lówó ọbẹ̀. Ànígbà mi máa fún lówó ọbẹ̀.
Màá dé, màá ní mo fẹ́ jẹun, ó lè lóun gbàgbé àti sebẹ̀. Màá ṣẹ̀ṣẹ̀ wá gbábọ̀, màá oúnjẹ kiri. Ìgbà míì màá dé, màá ní mo fẹ́ jẹun, ó lè ní ẹ àwọn ọ̀rẹ́ òun wálé, òun fi gbogbo ọbẹ̀ ṣe wọ́n lálejò, àwọn ti jẹ́ tán.
Bó tún kó ọ̀rẹ́ wálé.
Wọ́n máa ń kọ́ ọ̀rẹ́ wálé, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣoríṣiríṣi inú sitting room mi, imagine.
Ọkọ mi. Ìwọ ni màá kú bẹ́ẹ̀. Wọn ò dẹ̀ ní bẹ́ẹ̀ lẹ́bi àbúrò. Sórí tó bá délé, má bàjẹ́ ọkọ mi. Ṣáàbà mi jíṣẹ́ ohun pé mo ní kó fojú kàn mí. Gbogbo ohun tó rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́ kó wá ṣàlàyé fún mi. Èmi náà dẹ̀ bá sọ èyí tó ń jò tọrọ.
Àmì ẹ̀yà bá sọ̀rọ̀ ni o. Ẹ̀yà bá sọ̀rọ̀ ni o.
Máa bá a sọ̀rọ̀.
Torí tó bá dé stage kan.
Ó má jẹ́ kí ti bàbá ẹ̀gbẹ́ má bínú. Máa bá a sọ̀rọ̀ ọkọ.
Mo ti gbọ́.
Má bínú.
Ó dáa.
Olówó orí mi. Káàbọ̀.
Ó kàn ṣe blink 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 blink.
Ọ̀dọ̀ kóhun tí wọ́n ní style kan. Ah, àbí òun gangan ni dictionary. Yeah, Yorùbá bá sọ òyìnbó wípé dictionary lòun.
Ṣé ìyẹn dùn ẹ̀ òyìnbó yẹn?
Cheers, girlfriend. Hola to good life. Hola. Welcome to the good life. Wow. Ayélujára jù yà lọ.
Ṣé wàá okay, ẹ kálẹ́?
Ẹ kálẹ́ sà. Good to see you again.
Ignore it.
Irú àlè ignore. Ẹni tó bá fẹ́ lò lè dárin. Àwọn àbí ọ̀tẹ̀ ìdájọ́ kan wọ́n mẹ́rin pa kí ni wọ́n lójú rí.
Ẹ dúró. Àríra. Ọ̀yà pa. Ah, má sí má ti gbàgbọ́. A ní ojú kò.
Ó jàre. Ẹ ṣáà ignore.
A ti ń dáhùn.
Bálàsà òṣì.
Kí ló dé bá fẹ́ bá lè jẹ́ báyìí?
Bọ́ ìròyìn yẹn ló pọ̀ bọ̀.
Obìnrin àsìkò tọ́jú ilé rẹ̀, àpọ́n tó sùn mọ́ láwọn tara là ń lọ̀ ọ́ fún ohun tó ń ṣe wá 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 olóde. Òun náà ni ó lọ́mọ wálé. Òun náà ni ó padà pọ̀mọ́ wálé. Ọmọ àlejò. Ọmọ tó bẹ̀jú sóde. Ọmọ àlejò.
Kí ló ti ṣe bẹ́ẹ̀ sáwọn ọ̀rẹ́ mi? Dáhùn. Wọ́n kí ẹ, o ignore wọn. To make it worse, o tún pa TV mọ́ wọn lójú. That's not fair. Ó dẹ̀ mọ̀ mí o. Tẹ́mi bá ṣe quarter nǹkan tó ṣe yẹn fún ẹ, òun pé ó máa dùn ẹ́ gan. Ó mọ̀ mí ò yẹ ni, you know me. Tí wọ́n bẹ̀rẹ̀ máa ní pé craze orí mi ti bẹ̀rẹ̀. Má worry, táwọn ọ̀rẹ́ títí ẹ bá ti wá, ọbẹ̀ gbóná tó ń gbóná lálálá ni máa dà lé wọn lórí. Nonsense.
Ọmọ àlẹjà. Ọmọ àlẹjà. Ọmọ àlẹjà. Ọmọ onínà. Ìgbẹ́ ló ní bèbè ń ṣoge sí. Kò sí nǹkan kan àfi. Sẹ́rẹ̀kọ́dé ẹ má fa túbọ̀ tán yín ta fàlà. Ẹ má fìgbẹ́ bara jẹ́ o. Ìgbà ò lọ bí òréré. Bídìí bá bàjẹ́ ńkọ́ o. Ọmọ àlẹjà. Ẹ̀gbọ́n mi. Ọmọ àlẹjà. Kò ní di. Ìgbẹ́ ló ní bèbè ní ọmọ ṣọdẹ sí. Ló ń ṣoge sí. Sẹ́rẹ̀kọ́dé ẹ má fa túbọ̀ tán yín ta fàlà. Ẹ má fa túbọ̀ tán ta fàlà ẹ gbọ́ o. Ìgbà ò lọ.
Ọkọ mi.
Màámi. Ẹ rà má. Ẹ rà bẹ̀ yẹn o.
Káàsán, káàsán, ṣe dáadáa ni.
Adúpẹ́.
Àǹtí Clara, ẹ káàsán.
Ẹ káàsán, ṣé wà ókè? Ẹ rà. Màámi, nǹkan tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ fún mi lélẹ̀.
Ìwọ. Ẹ. Èmi nìkan tán. Ò ní fi kọlu kí, ò ní fi kọlọ pẹ̀, ò ní wàwà jáàmù ọkọ mi.
Àmín. Àmín. Àmín, àmín.
Èmi, orí mi ò ṣe é, orí mi ò ṣe o, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o.
Ẹ̀yin lẹni mọ́tò yìí.
Àìmí lọ́lọ́run jogún ẹ̀ fún.
Ah, congratulations. Ẹ máa ra ètò jù báyìí lọ lágbára Ọlọ́run.
Àmín, àmín àtẹ̀yìn náà, ẹ ṣé.
Ẹ ṣé o, Ọlọ́run máa ṣoore fún gbogbo yín kálukú.
Àmín, àmín. Àwẹ̀ o.
Ah, ó tẹ̀ tí dandan kabẹ̀ bọ́tà kó tó kàn yẹn náà. Kẹ́ má sọ pé ẹ rọ́wọ́ mi. Ẹ kò tẹ̀lé gba ilé kẹfí bá mi ra drink.
Ah, ẹ ṣé mà.
All right, ẹ ṣé gan. Màámi.
My dear.
Eh?
Tún nìyẹn. Ah. Hello? Ah, báwo ni ọ̀rẹ́ mi? Ah, èmi nìyẹn o. Mo ti gbé cha-cha ni bàbá Auto Base ó ní láti rí. Gbà bí mo sọ fún ẹ. Ọ̀. Ok, o mọ ohun tó máa ṣe fún mi nísìn. Bá mi pe àwọn ọ̀rẹ́ wa tó kù. Kí gbogbo wa pàdé lọ́dọ̀ ẹ̀. Yeah, we have to celebrate this. Yeah, èmi náà máa dọ́dọ̀ yín láìpẹ́ yìí. Mo kàn ní láti kọ́kọ́ gbowó wá kí mọ́mì nínà. Kò ṣáà mọ̀ náà. All right, darling. Okay. Màámi, ẹ wò. Ẹ jẹ́ kí èmi wá máa lọ. Ọ̀nà mi pọ̀ díẹ̀. Bọ̀ mo kọ́kọ́ gbé mọ́tò yìí wá fún yín. Àsìpé ẹ̀yin lẹ gbọ́dọ̀ kọ́kọ́ ṣàdúrà sí eléyìí dání ná. Ṣó ti yé yín? Ẹ kò bá mi fi wá nǹkan rà. Ṣó ti yé yín?
Ṣoríire.
Mi ní pẹ́ padà.
Ọmọ àṣìkẹ́ ìwọ náà.
Màá rí yín láìpẹ́.
Ó ṣé, ó ṣé ọkọ mi, ó ṣé, ó ṣé o.
Ẹ ṣé ìyá. All right, ma.
Gbé tuntun yìí dé o. Lagos girls ó kà mọ̀mọ́ o. Ará ìlú òkè tó ń rè kó. Ẹ má díjú Èkó rìn ṣẹ́gbọ́.
Ọ̀gá ẹ, kí ló wá sọ? Normal náà ni, àbí kí lẹ fẹ́ ṣe síbẹ̀ débi ọdẹ ti di married woman jẹ́jẹ́ ni.
That's true.
Ilẹ̀ tí married mo ti bímọ.
Wàá máa tẹ̀ jẹ́jẹ́.
Gbogbo ìjà tá a máa ń jà ń gbà yẹn, èkó irú ìjà tí mo ní nìyẹn.
Ayé ogun jà ní. You know.
Hello.
What's up, Clara? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Alpha.
Mo ti gbé dé.
Ó ti gbede. Queen! Queen bọ́tà o, Clara ti gbede.
Èmi ò lè pẹ́ irọ́ ni.
Oh, let's go.
I can't wait. Jókòó máa ròyìn fún ẹ.
Yes. Let's go.
Darling, jọ̀ọ́ mo fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ ẹ.
Kí ni ẹ?
Mo appreciate gbogbo nǹkan tó ti ń ṣe fún mi o. Ọlọ́run á dẹ̀ máa dúró tì ẹ́. Jọ̀ọ́ ọkọ mi, ó ti tásìkò kémi náà ra mọ́tò. Kò bá jẹ́ kékeré kò kémi náà máa fi rìn káàkiri. Kí n kúrò nínú àwọn tó ń lo leg wagon kí lè máa gbé mọ́tò jọ. Mo fẹ́ kó ra mọ́tò fún mi.
Kí n ra mọ́tò fún ẹ?
Ẹ kò bá jẹ́ kékeré ọkọ mi.
Ọmọ yẹn ni kí n ra mọ́tò fún ẹ. Lónà ọmọ yẹn ni, ṣé o ò ní ròrí ni? Dá mi lóhùn náà, ṣé mọ́tò lọ̀rọ̀ ẹ kàn sí? Mo ṣí ṣọ́ọ̀bù fún ẹ, mo rọjà síbẹ̀, ohun gbogbo gbá, o jẹ́rùn, o ò níṣẹ́, o ò lábọ̀. O wá ní kí n ra mọ́tò fún ẹ. Ókè, kí n ra mọ́tò fún ẹ kí ìrìn wèrè tó ń rìn kó lè lékún, kó lè wà mobile pẹ̀lú ìrìn wèrè ẹ.
Ọkọ mi, kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Ọ̀rọ̀ wọn jẹ gbárùn bó ṣe wọn náà ló ṣe máa ń ṣe nǹkan ẹ̀. Ìyẹn ti lọ. Jẹ́ ọkọ mi, ṣòro tó bá ra mọ́tò yẹn fún mi. Nǹkan kí nǹkan tó bá fẹ́ kí n ṣe láyé, màá ṣe. Tó bá ní kí n jókòó síbẹ̀ lásán báyìí, màá jókòó síbẹ̀. Tó bá ní kí n dúró, màá do anything. Ṣáà ti ra mọ́tò yẹn fún mi. Adé ní.
Lọ́nà mo lè pé nǹkan mi wà ní ọ̀rọ̀ mọ́tò yìí. Ìgbà tó ní mọ́tò gan, ṣé mo lè bá ẹ sọ̀rọ̀ kó dó síbì kan kó dó síbẹ̀? Dá mi lóhùn, wàá jáde látàárọ̀, ó dalẹ́ kó tó dé, wàá lè lọ bá àwọn ọ̀rẹ́ wèrè kan kí tó wá ra mọ́tò fún ẹ àbí? Anyway, mo sorry, èmi ò lówó mọ́tò. Mi ò ní owó mọ́tò kankan. Tó bá fẹ́ lọ síbi tó wà very important, lọ mú kí mọ́tò mi kó gbé lọ. Àmọ́ pé kí n ra mọ́tò fún ẹ yẹn, gbàgbé ẹ̀, o gbọ́.
Mo ti mọ̀ pé ò ní rà. Mo mọ̀ ẹ́, ṣe bẹ́ẹ̀ ṣe race course ni ẹ́, akágan, ọlọ́wọ́ ara diet. Mo ti mọ̀. Má worry. Ṣe bó fẹ́ ra fún mi, màá jọ ẹ́ lójú, màá ra mọ́tò mi fún ẹ.
Wàá rà fúnra, ibo ló ti fẹ́ rí? Ṣé o fẹ́ lọ jó tó fẹ́ fẹ́ rà ni?
Tí kò bá rẹ̀ lómi ara.
Ẹ́ mini?
Whatever.
Oh, mini pé o ti lálẹ́ kan bì kan tó máa ra fún ẹ tẹ́mi bá rà fún ẹ àbí?
Èmi àlè, ó lọ máa jẹ. Ta ló bẹ̀ sọ̀rọ̀ àlè?
Tọ́ bá bí ẹ dà, lábẹ́ ìyá àti bàbá ẹ lọ bí ẹ, ìwọ gbé mọ́tò ìburúkú wọn lọ. Anyway, kò tiẹ̀ sí problem. Mo jẹ́rìí ó ń ṣeré ni ná. Ẹ ra mọ́tò fún mi.
Ṣé this is my car. Ṣé ti rí? So mo gbé wá ká celebrate. Ká jubilate. Ṣọ́ra rẹ̀, I'm a pop champagne.
Lọ́nà ọmọ yẹn ni. Ó dà pé mi ò gbọ́ dáadáa. This is your car, àbí kí ló sọ?
Yeah. Mọ́tò mi, my car. My beautiful car.
Lọ́nà, ibo ló ti rówó ra mọ́tò?
Ṣé ẹ̀ wá important ni? Ibi tí mo ti rówó ra mọ́tò ò ṣe kókó. Nǹkan tó ṣe kókó ni pé mo ti ra mọ́tò. Ká bóníre yọ̀ kiri lè jẹ́ tiyàn. Mo ti kúrò nínú àwọn tó ń ṣe lẹ́gbàgàn tó ń fẹsẹ̀ rìn kiri.
Má ṣe drama fún mi o. Níbo ló ti rówó ra mọ́tò yìí? Ṣé o mọ̀ pé Láìpẹ́ yìí ó ní kí n ra mọ́tò fún ẹ. Mo dẹ̀ ní mi ò tí ì lówó pé kájọ máa lò.
Mo dẹ̀ lọ bẹ́ẹ̀ rà, mo relieve ẹ.
Ó dẹ̀ sọ ọkọ fún mi níjọ́ yẹn o. Oní tí n bá rà fún ẹ, ẹlòmíì á rà fún ẹ.
Gbàgbé yẹn.
So ẹlòmíì ti rà fún ẹ ló ṣe gbé wá àbí?
Baby, yẹn ò wà important, nǹkan tó wà important ni pé mo ti gbé mọ́tò dé.
Mọ̀ yẹn ni má ṣe drama pẹ̀lú mi o. Àní bó lo ti rówó tó fi ra mọ́tò iṣẹ́?
Ọkọ mi, Ọlọ́run ló ṣe.
Ọlọ́run ló ṣe what? Ọlọ́run ló sọ̀kalẹ̀ látọ̀run ló wá ra mọ́tò fún ẹ.
Mo gba gbogbo nǹkan tó wà important pé mo ti gbé mọ́tò wọlé, jẹ́ ká celebrate.
Ee, wo bí, wo bí, má gbèsù láyé o. Ó mọ̀ mi o, sórí tí n bá kọ́ lọ yọ spanner, màá fọ́ gbogbo gíláàsì ẹ, ó mọ̀ mi o. Màá bá gbogbo ẹ̀jẹ̀ fún ẹ o.
Wàá fọ́ glass mọ́tò mi.
Mi ò lè ṣe.
O ò lè fọ́ o.
Ẹnu ẹ̀ mo ti gbọ́, options wà fún ẹ.
Ẹ kí ni?
Ìsídà kò gbé mọ́tò kún lé mi sìn, ọ̀ kí wọ́n kún lé, either of the two.
Kẹ́mi gbé mọ́tò lé ọ̀kí kúrò lé.
Bẹ́ẹ̀ni.
Mọ́tò mi á sunlé, màá dẹ̀ sunlé ọkọ mi, ilé ọkọ mi mo wà so.
Ṣé ò ya wèrè ṣáà kú ẹ̀dá?
Ìwọ náà ni.
Olùsí aṣẹ́wó, èlòmí lọ ra mọ́tò fún ẹ, olémi ọkọ ẹ. Wo bí, wo bí, okay, okay, okay. Mo àti wọ́ o, àti mọ́tò, mo fẹ́ anybody nínú ilé mi, ẹ kó sì jáde lé mi.
Kẹ́mi jáde nínú ilé ẹ̀. Tẹ́ bá ti ń ṣòṣì orí burúkú yín yẹn lẹ máa ń sọ shit yẹn. Tẹ́ bá fẹ́ gbọ́ àwọn aṣẹ́wó ọmọ orí títí, tẹ́ bá fẹ́ gbọ́n wọn lé, tẹ́ bá sọ wọ́n dìyàwó lẹ máa ń ṣòṣì.
Èmi lèmi ṣòṣì.
Mo ra mọ́tò, inú ẹ̀ ò dùn pé mo ra mọ́tò.
Ṣòṣì, iṣẹ́ wo ló ṣe Inú mi ò dùn.
Inú ẹ̀ ò dùn. Enemy of progress ni ẹ.
Èmi.
Màá gbé bàtà
Wo bí ṣáà kó sì jáde, wo wàá gbé jáde.
O ṣe máa gbé bọ́ta.
Ó yá gbé jáde.
Bàtà ò lè ra rẹ̀ fún mi.
Ẹ̀wọ́n jáde ti rà fún ẹ, àbí? Láàárín oṣù kan, kí n ra mọ́tò fún ẹ, mo ní mo ti lówó, olọ́ba rà fún ẹ, dẹ̀ rà fún ẹ, àbí bẹ́ẹ̀ kọ́? Ok, wọ́n ẹ̀kọ́ mọ́tò yẹn náà ló máa pa ẹ́, olórí burúkú olóṣì. Mo dó díẹ̀, wá kó, wá gbé kó mi, máa fọ́ kó tó jáde o.
Obìnrin àsìkò tọ́jú ilé rẹ̀, àpọ́n tó sùn mọ́ láwùn tara là ń lọ.
Gbogbo ẹ̀ ṣe rí nìyẹn.
Ohun tó ṣe wá wá wá.
Bọ́kọ yẹn ti lágídí jù ṣá. Irú ọkùnrin tí ẹ mọ oríire tí ò fẹ́ progress fún ìyàwó ẹ̀.
Wo, irú tiẹ̀ ni mi rírí. Bórí ẹ̀ ṣe tó, làgídí ẹ̀ ṣe tó. Kò fẹ́ rí fún mi rárá o.
Anyway, Mọ́yẹni, kò sí problem. Ilé ni ilé ẹ̀. Ṣùgbọ́n feel free.
Thank you so much. Ọlọ́run á dúró tí o ṣe gan.
Anytime. And I trust you. Tó máa fi lo 1 month, 2 months níbí báyìí. Wọ́n náà gbálẹ̀ tiẹ̀.
Ọmọ kí mi ò kí n dọ́wọ̀ náà. Ṣèbó lórí sábàlá tí mo fẹ́ ló ń dọ́wọ̀ mi. Ẹ̀ẹ́n tó rí tó tí ò fẹ́ yọ̀ fún mi.
Ó máa kó tiẹ̀ lọ.
Take it easy. Thank you. Mo really appreciate it. Wọ́n ti ẹ̀ lè rí nice time pẹ̀lú girl.
Ojú òní sísí Èkó tì rárá rárá, wọ́n ti gbé tìjú ta, wọ́n fowó ra kàdá. Bẹ́ẹ̀ni, Lagos girls, Lagos girls,
Snappy baby.
Ọmọge Èkó.
Check.
Oh, never. Mọ́yẹni baby.
What's up?
Ọmọ ò bad o. Ó look very gorgeous. Àfi bí ipò tiẹ̀ kì í ṣàbíamọ rárá.
So, torí mo ti bímọ yẹn wá ní kí n rẹpẹtẹ, àná mi ò lè rẹpẹtẹ o, young forever.
Má tiẹ̀ wá dá lóhùn ẹ sọ fún mi, ṣé téèyàn bá wá bímọ, ṣé èèyàn wá mi pé kéèyàn má belong mọ́? Ọmọ wo, ó ní láti feel sexy for yourself.
Ìmọ̀.
Ọmọ wo, you're sexy afterwards.
Gbogbo ẹ̀ packaging.
Exactly.
Ọ̀rẹ́ mi.
Packaging Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò.
bá ti kó.
Ṣé gbogbo ìtẹ́ ìṣe yóò bá mi rárá? Mi ò lè wait ká dé party yẹn, ká lọ dàgbòrú. Tí bá ti mú òróró tí mo fi pa gbogbo àyà yìí tó ń glossy glossy ń sìn ọmọ.
Ẹ jẹ́ ká ṣe kíá then. Tẹ́ make up látàrọ Clara, aṣọ ẹlẹ́nkarùn-ún ló máa wọ̀.
Ẹ má bínú, jẹ́ kí n wọ̀ ọ́. Ó mọ̀ pé mi tóbi láàárín gbogbo yín. Ó pè ní láti feel sexy. Ẹ má bínú. Mo má bínú jọ.
Bold, big, Big, bold, beautiful.
Jẹ́ kí n ṣá. You know.
Wọ́n máa gbà yín.
Ṣe lè ṣe kíá, má já yín lẹ̀.
Kí ló dé?
Ó ń gbé mi nù.
Ṣé lórí food wájú yìí náà?
Ó ń gbé mi nù ni. Ó ń gbé mi nù ni.
Wà á débẹ̀ sọ bàbá ní kò jó, ó máa jó tì. Jọ torí Ọlọ́run, my dear, èmi ò mi ní blush, ó ní blush.
Ọmọ alẹ́jà,
Ṣé ká lọ́jọ́?
Ọmọ alẹ́jà, ọmọ nínà ìgbẹ́ ló ní bèbè ń ṣoge sí. Kò sí nǹkan kan àfẹ́rẹ́kọ́dé ẹ má fà túbọ̀ tán.
Alao, are you ready? Ready, Alao.
Ẹ má fi gbẹ́ bara jẹ́ o. Ìgbà ò lọ bí òrèrè. Dídì bá bàjẹ́ ńkọ́ o. Ọmọ alẹ́jà. Ẹ̀gbọ́n mi. Ọmọ alẹ́jà. Kò ní di. Ìgbẹ́ ló ní bèbè mi. Ọmọ ṣoge sí. Ló ń ṣoge sí. Sẹ́rẹ́kọ́dé ẹ má fà túbọ̀ tán yìí ta.
Ọlọ́run ní àti ẹ̀fà.
Àwọn guys yẹn sàn.
Ah, ṣó enjoy ara ẹ tó mi ni?
Ìwọ tó tiẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀ṣọ́ náwó fún ẹ tó mi ni.
Èló ló gbà? Ẹ dúró náà. Mo ṣe bí náírà lọ́nà fẹ́ yẹn náà sanwó. Ṣé fẹ́ compare ara yín sí mi ni? Pounds, I'm oozing pounds, baby. Ooze,
Irọ́ ni. Yeah, ni. I trust you, girl.
You know my best friend.
Clara, No, shoe, tata.
come on.
You ain't my best friend, girlfriend.
Oh.
Tinubu bá bí mi, Máa ra gbogbo ilé ìlú yín, Clara.
Chineke mo.
Ṣé ní gbogbo duplexes Èkó yìí tí VGC ti bá gbámú, máa rà tán pẹ̀lú pounds owó mi.
That's more any talking.
Kí ló tẹ̀jẹ̀ yín ọmọ ẹ̀ báyìí?
Ẹ̀jẹ̀.
Yẹ!
Mo dáhùn, ẹ̀jẹ̀ wà mú wọn náà.
Mo lè ti rí gbogbo eléyìí.
Come in. Ẹ ra ma.
Ẹ kú iṣẹ́.
Yes, ma. Wọ́n ní pé ẹ fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ni, lórí ọ̀rọ̀ Ọmọyẹni náà ni mo fẹ́ rí yín fún. Láti bí ọjọ́ mélòó kan tí Ọmọyẹni ti wà ń bí, mo rí wípé ẹ gbìyànjú agbára yín, àmọ́ síbẹ̀síbẹ̀ mi ò rí yàtọ̀ kan pàtó. Mo wá ní kí n sọ fún yín pé mo fẹ́ gbé Mọ́yẹni.
Ibo lẹ wá fẹ́ gbé lọ́sìn?
Mo fẹ́ tún gbé gba ọ̀nà bòmíì ni. Mo dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run á ṣe ìyanu.
Ẹ bá dẹ̀ jẹ́ ká wò ó lójú díẹ̀ sí i, bóyá Ọlọ́run lè fún lálàáfíà.
Ẹ wò ó, ẹ má jẹ́ ká wò ó lójú. Tèmi yé mi. Ẹ jẹ́ kí n gbé kúrò níbí kó tó díwọ́ mọ́ wa lọ́wọ́.
All right. Ẹ máa bọ̀, ẹ tẹ̀lé mi. Yes.
Daddy, wọ́n sọ fún wa ní school ní pé ìyá ni wúrà, bàbá ni díngí. Ṣé lóòótọ́ ni?
Ẹ òótọ́ ni, òótọ́ ni. Ṣòdì bọ́ ṣe máa ń pòwe yẹn nìyẹn tipẹ́tipẹ́ kó tó bí gbogbo wa. Jẹ́ kí n wá sọ kíní kan fún ẹ. Ṣọmọ tó ń pè ní wúrà? Wúrà is gold. You know gold?
Yes.
Ṣọmọ tó ń pè ní díngí?
No.
Díngí is mirror or glass. Ọmọ mirror tó máa ń wò tó wà ní yàrá yẹn, tó bá ń lọ school, tó máa fi múra yẹn.
Yes.
Tó ń pè díngí nìyẹn. Now, ó dẹ̀ pé sórí gold kékeré tó jù báyìí lọ, tó bá máa ta, wọ́n lè ta ní millions of naira, whereas glass tó tó gbogbo lé, wọ́n lè má ta ju bóyá 3,000, 5,000 lọ. Ìyẹn mean ni pé gold ó ṣe kí ni, ó ní value ju glass lọ. Now tell me, Alao, nínú èmi tí mò ń tọ́jú ẹ̀ all the time àti màmá ẹ̀ tó fi ẹ́ lẹ̀, tó kàn ń rìn kiri, tó ń ṣaṣẹ́wó kiri, tó fi ẹ́ lẹ̀ almost a year and kò rí ẹ, ta ló jẹ́ kó jẹ́ gold?
You, Daddy.
That's my boy. So sórí òwe tán pa yẹn, àwọn kan pa tiwọn ni. Lọ́dọ̀ tí ẹ jẹ́ kó máa ríǹgì nínú orí ẹ̀ pé bàbá ni wúrà, ìyá ni díngí. Kí ni mo sọ? Bàbá ni wúrà.
Ìyá ni díngí.
Bẹ́ẹ̀ ni, torí pé kí ni, bàbá tiẹ̀ ló ń tọ́jú ẹ, ìyá ẹ̀ ń ṣòṣì kiri ni. Ok, wúrà ọjọ́ yẹn tí mo fẹ́ wá sanwó school ẹ̀ nínú òjò, òjò pa mí, mo dẹ̀ wá sanwó school ẹ̀. Tó bá jí láàárọ̀, máa wẹ̀ fún ẹ, màá mú ẹ lọ school, kó tó dé wà tí bóúnjẹ. Tí bá wà níbi iṣẹ́ gan, màá rán ọmọọṣẹ́ mi wá kó wá mú ẹ. Ìyá ẹ̀ dẹ̀ wà ń bẹ̀, kò wá wú ẹ o. So wọ́n máa sọ pé ṣé irú ìyá yẹn lè jẹ́ wúrà? No, she can't be wúrà. So lọ́dọ̀ tiẹ̀ o, bàbá ni wúrà, ìyá ni díngí. Kí mo sọ fún ẹ?
Yes, pé bàbá ni wúrà, ìyá ni díngí.
That's my boy, that's my boy. Ṣé ti gbọ́?
Ọmọ yẹn ni ó yọ̀ ń gbà. Rọ́jú. Rọ́jú mu díẹ̀ sí. Ìyẹn náà ti tó. Ó dáa. Pẹ̀lẹ́. Ó gbádùn. Ara rẹ̀ ó lè. Kókó lára ọ̀tá ń lé ẹ̀yìn àmú ìṣẹ̀lẹ̀ ìgbín. Àrùn ní fọ̀dẹ̀ rẹ̀ ṣe bùgbé. Ṣé o mọ̀ pé ìgbín ò lọ́wọ́ bẹ́ẹ̀ ni ò lẹ́sẹ̀? Àmọ́ bí ìgbín bá ń ràjò tapá titan ẹ̀ níjọ́ ń lọ. Fúnra ara rẹ̀ ló fẹsẹ̀ ara rẹ̀ rìn jáde pẹ̀lú àlàáfíà. Pẹ̀lẹ́ o. Ẹ kú kalẹ̀ ìyá wa. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣe kú ọ̀rọ̀ mi.
Abiyamọ, ẹ kú ọ̀rọ̀ ọmọ. Kò sẹ́ni tí ń ṣe tára rẹ̀ ò ní gbóná. Àmọ́ ẹ fọkànbalẹ̀, ọmọ yẹn ni ó gbádùn. Ó tiẹ̀ ti gbádùn nítorí wípé àrùn tí ń ṣe ọmọ yẹn ni kì í ṣàṣekú. Ìyà tí ń jẹ́ àjẹlà ni ọmọ yẹn ni ó gbádùn.
Àmín.
Lágbára lọ́wọ́ àwọn ìyá mi òṣòro mọ̀nìgà, àwọn atoríjàpá àtìdíjẹ̀dọ̀, Àwọn gàlàǹtà olókìkí òru ọ̀gbẹ̀yìn kò lè bẹ́gìjà wọnú yàrá lọ, ọmọ yẹn ni ó gbádùn.
Àmín.
Lágbára lọ́wọ́ Ọ̀rúnmìlà bàrà Àgbọnnìrègún yóò gbádùn. Ògún láká yóò jẹ́ ó gbádùn. Ọ̀ṣìnmọlẹ̀ ònómi ńlẹ̀ fẹ̀jẹ̀wẹ̀ ònáṣọ́ ńlẹ̀ fìmọ̀kímọ̀ bóra. Ṣàngó olúorogbo yóò jẹ́ ó gbádùn. Ọbàtálá Ọbàtáàṣà yóò jẹ́ kí Mọ́yẹni ó gbádùn. Ó tiẹ̀ ti gbádùn. Ẹ lọ fọkàn yín balẹ̀. Àmọ́ ọ̀rọ̀ rẹ̀ ó dàbí ọ̀rọ̀ Ọ̀rúnmìlà bàrà Àgbọnnìrègún. Nígbà tí bàbá sùn, tí bàbá fẹ́ jí, tó gbọ́wọ́ tí ò lè ṣe é gbé mọ́. Bàbá gbẹ́sẹ̀ kò lè gbẹ́sẹ̀, ó lanu kò lè fi sọ̀rọ̀. Wọ́n ní kí Ọ̀rúnmìlà ó ká kí mọ́lẹ̀, ẹbọ ni ó ṣe. Ọ̀rúnmìlà gbọ́ ríru ẹbọ ó ru, ó gbọ́ ìkaràrà ẹbọ há. Àtìgbà òun ni bàbá ti ń gbọ́wọ́, tí bàbá ń gbẹ́sẹ̀, bàbá ń lanu, ó fi ń sọ̀rọ̀. Bóun náà bá ti lè ṣètùtù, ó kàn jẹ́ pé à á pèsè ọ̀kàkà ẹbọ fún ni, ó níbi tá a gbé lọ. Dúró náà ìyá wa, bàbá tó bímọ yẹn ní ńkọ́?
Ṣé kò sí?
Kọ́mọ́ bá a sí náà ni bàbá tó bí òun ni ó bá gbé ẹbọ yìí lọ síbi tá a fẹ́ kó gbé lọ.
Ẹ wò, èmi ni mo bí ọmọ mi, èmi ni mo dẹ̀jẹ̀ lé lórí, ẹ jẹ́ kí n bá gbé.
Ọwọ́ ìyá wa, aṣáàmọ̀ lẹ́ni tẹ́ ẹ bí ọmọ fún, àbí nínú ìwé ìtàn tá a gbọ́ rí, obìnrin kan láyé ló bímọ tí ò lọ́kùnrin. Òun ni Mọ̀rí Àwùndíyà, lẹ́yìn rẹ̀ kò tún sí irú rẹ̀ mọ́. Ó ṣàlẹ́ni tẹ́ ẹ bímọ fún. Ṣé bàbá rẹ̀ ń bẹ láyé àbí òsì?
Ẹ wò, bàbá ẹ̀ wà.
Ó tán, bàbá rẹ̀ ní ò bá gbẹ́bọ yìí o. Kódà ètùtù tá à ń wí, ètùtù tá a ṣe lónìí sọ́la ni. Gbogbo yìí tá à ń wí yìí ò gbọ́dọ̀ kọjá ọjọ́ 5 sí 6. Ọ̀sẹ̀ kan ni mo fún yín paríparí ẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, eléru òsùngi kì í ṣẹbọ tóbìnrin gbé.
Ó débi tán, màá lọ pé bàbá ẹ̀. Ẹ ṣé bàbá.
Kò ní bá ń lọ.
Ó yá, dìde lẹ́yìn.
Ọ̀rúnmìlà ó tì yín lẹ́yìn o, Ifá ó tì yín lẹ́yìn o. Ẹ tètè wá lọ, ìgbọràn sàn jẹ́bọ rírú.
Owó ètò ìmọ̀ ọ̀rọ̀ náà wúwo lẹ́nu ìyá ẹ̀ ni kò mọ àti gbé kalẹ̀. Àwa náà ò sì ní fẹ́ kí ohun tá a fàárọ̀ wa ṣe kó bàjẹ́. Ọ̀rọ̀ kan mọ̀ ṣe mí ń kàyéfì ńgbà tí ìyàwó rẹ̀ ń sọ pé nǹkan ṣẹlẹ̀ sí ọmọ Yẹni. Ó ní bẹ́ẹ̀ ń lé babaláwo. Ó lóun ò sì mọ bóun ó ṣe ṣàlàyé fún ọ pé ọba gbẹ́bọ. Mo ní èmi ó ṣàlàyé. Bó tiẹ̀ ti sọ̀rọ̀ òun, ó kọ́kọ́ rùn létí mi pé òun ò mọ bóun ó ṣe ṣàlàyé fún ọ. Mo ní kí ni ń bẹ láàrin ọ̀rọ̀ náà? Ìdí nìyí tèmi fi wá. Wọ́n sì ní bàbá tó bí ló gbọ́dọ̀ bá wọn gbé ẹbọ yìí. Wọ́n ní bí wọn ò bá gbé ẹbọ yìí láàrin ọ̀sẹ̀ kan, ọmọ yìí ó ṣàìsí. Ọlọ́run ò ní jẹ́ àfojú sunkún ọmọ. Èyí tó tiẹ̀ wá dùn èmi jù ńbẹ̀ ńgbà ya rẹ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ó ní ọ bá wọn dá sí, kódà ò débi ọ wà láti wò ó. Eléyìí náà tó dùn yan. Dákun, mo fọlọ́run ọba bẹ̀ ọ́. A ní fojú sunkún ọmọ o.
Lọ́pọ̀ bọ́dà.
Kò sí ẹ̀dá tó gbàdúrà láyé pé kóun fi ọwọ́ òun kóun fi gbọ́mọ sí.
Ọlọ́run ò ní jẹ́.
Mi ò dẹ̀ gbàdúrà láyé mi pé kí n fi ọwọ́ mi gbé kankan ọmọ tí mo bí sí.
Àmín o.
Ìgbà tá a bá fi wín kàlà fi ń san o. Mo mọ̀ yín dáadáa, mo dẹ̀ mọ̀ àwọn ọmọ yín. Mo mọ̀ bí àwọn ọmọ yín ṣe ń ṣe sí yín. Èwo nínú àwọn ọmọ yín ló ẹ́fà dúró báyìí pé ẹ̀ ń sọ̀rọ̀ lọ́wọ́, ó dúró ń wojú yín face to face? Ká má ti wà sọ pé bóyá àbí ọmọ náà lè ṣíwọ́ lù yín.
Wọn ò tí ì bí, wọn ò tí ì bí rẹ̀.
Ọlọ́run jẹ́ kẹ́ rí i.
Àmín o.
Èmi wà ń bí báyìí, mo bá ọmọ tí mo bí wí. Lójú ìyá ẹ̀ ni mo ti gbà báyìí, ọmọ yẹn gbá mi padà. Ìyá ò sọ ha.
Kàyéfì.
Ní ohun tí mi ò ṣe fún ìyá àti bàbá tó bí mi. Dájúdájú kì í ṣe èmi ni mo bí ọmọ náà. Ọmọ téèyàn bá fi abẹ́ ìdí ẹ̀ bí, tí ó kọ́mídé kọ́mí tó ń kí bàbá àbí ìyá ọmọ náà lè máa sọ, ọmọ yẹn á sórí kodò báyìí. Ẹ wá lára ọmọ náà yá sìn, Kẹ́mi wá dìde kí n lọ gbé ẹ bọ̀.
Ó dòdì.
Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ọ̀hún dìkàyà, òkúta amúregbódù lọ tẹ̀ nífà. Ó rí síbẹ̀síbẹ̀ náà, a ní fẹ́ kí ntọ́ fẹ́ bàjẹ́ yìí ó bàjẹ́. Kò sí bí a ṣe pe orí wèrè tá a ní pe orí bàbá tí ń wo wèrè ọ̀hún sàn. Wò mí, wọn ò ní bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ burúkú. Wọ́n jẹ́ akáwọ́ àkẹ́yìn jẹ́ àkọ́kọ́ jẹ́ kí n tó ń rùn ọ̀tán lẹ̀ ná, ká mọ̀ bí tá a bá yàrá já. Ẹ dákun torí Ọlọ́run, wọn ò ní bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ burúkú. Jẹ́ àkọ́kọ́ yanjú èyí ná, bá ń débẹ̀.
Ṣe fẹ́ gbọ́ mi?
Mo fẹ́ gbọ́. A ní bàbá tó ní ọmọ ni wọ́n ní kó gbé ẹ̀ bọ́.
Mo fi Olódùmarè bẹ̀ yín. Mo fi àwọn méjèèjì tí wọ́n jọ bí èmi àti yín sílé ayé mo fi bẹ̀ yín. Ẹ jáwọ́ kó nọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ẹ sọ fún ìyá ọmọ tó wá bá yín kó mú yín lọ sí ọ̀dọ̀ bàbá ọmọdé yẹn. Èmi kọ́ ni bàbá ẹ̀. Àwọn ní kí n gbé ẹbọ, ẹbọ kí ni? Lórí ọmọ tí kì í ṣe mi mo ní, èmi kọ́ ni mo bí, mo fi gbogbo ẹnu sọ fún yín.
Owó ìtẹ́, dákun, mo fi talájọbí bẹ̀ ọ́. Díẹ̀ àti ẹ̀ kọ́kọ́ kó n tó rùn kó n lẹ̀ náà, ká tó wá mọ ibi tí a bá yàrá já.
Bọ̀dá, kò sí tẹ́ bá déwájú mi rí láyé yìí tí mo kọ̀ sí lẹ́nu. Èmi náà dá padà fún yín báyìí pé mo fi alájọbí bẹ̀ yín, ẹ jù mí lẹ̀ bí mo ṣe wà yìí. Tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kí èmi pẹ̀lú ká pín bí ọmọ ìyá. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ọmọ alẹ́jà. Ọmọ alẹ́jà. Ọmọ alẹ́jà. Ọmọ onínà ìgbẹ́ ló ní bèbè ń ṣoge.
Bàbá ọmọ yẹn ni. Ẹ ṣé ó kù díẹ̀ káàtó. Àbí wọn ṣàlàyé irú àárẹ̀ tí ń ṣe mọ́yẹ ni ọmọ yín ni? Tó sì níye ọjọ́ tá a lò ká bá ṣẹ́ bọ́, ká bá ṣe tutù náà wá wá fún bí odindi ọjọ́ bíi 3 láàárín ọjọ́ 5 tá a lò sí 6. Kò dá báwọn.
Wọ́n sọ fún mi bàbá kò wùn mí wá ni.
Kò wọ́n wá. A jẹ́ wípé ara ọmọ ta wá jura wa lọ́nu. Kí ló dé tí ò ní wọ́n wá? Àbí wọn ò ṣàlàyé délẹ̀ fún ọ ní pé ẹ̀mí ọmọ rẹ ń bẹ lọ́wọ́ Olódùmarè àtọwọ́ rẹ, nítorí pé ìntara ọmọ rẹ ò fi yá, ọwọ́ rẹ ló wà. Bá a bá rí, ṣé ẹ sọ fún pé ó lè já síta ọlọ́jọ́ fọ́mọ rẹ?
Bàbá, ẹ ti ń ṣe ó ti ń da ẹni dá mọ́ Ọlọ́run ní fífún yín.
Àṣẹ, àṣẹ.
Tí kì í bá ṣe ọlá ẹ̀gbọ́n mi tó jókòó yìí àti ọlá tó lọ́wọ́ bá ń bá ti débi. Wíwá tí mo wá gangan síbí báyìí pàápàá kò dùn mọ́ ẹlẹ́dàá mi nù. Nítorí pé arábìnrin tó jókòó yìí pẹ̀lú ọmọ ẹ̀ àti tààrẹ òyà kò sí kankan náà tọ́mọ̀ mi bàbá.
Kí ló dé? Wọ́n mọ bàbá wọn.
Tó bá jẹ́ pé èmi ló bá bí wọn fún, wọn ò ní máa hùwà sí mi báyìí hùwà. Bẹ́ẹ̀ ni, kò wọ́n mi wá o.
Ẹ wò, ẹ má bínú, ẹ jọ̀ọ́ ẹ bá wa bẹ̀ wọ́n kọ́ tẹ̀ ìgbẹ́bọ̀ yìí ná.
Ẹ má bínú dájì, after gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí sìn, ẹ̀yin lẹ fà. Tó ẹ pé tọ́jú wa ń gbà tẹ́ ẹ lówó lọ́wọ́ ni gbogbo irú nǹkan tó ṣẹlẹ̀ yóò ní.
Tó bá ṣe pé mi tọ́jú yín gbà tẹ́mi lówó lọ́wọ́ lẹ́nu tiẹ̀, ẹnu ìyá ẹ̀ tó jókòó yìí, in fact ẹnu ìyá láyà ẹ̀ tó jókòó, ẹnu ẹ̀ gba ọ̀rọ̀ tí wọ́n sọ jáde. Bẹ́ẹ̀ ni mo sọ. Ìjábẹ̀ ló kéré jù nínú ilé tí mò ń gbé, ìyá tó bí yóò fowó rà rí.
Màmá yín dá o. Yeah, sure. Okay.
Wọ́n wà.
Ẹgbẹ́ ẹlẹ́kẹ̀ẹ́ fún wa nǹkan sílé. 1, 2, 3, 4, 5, 6, 7. Balance school fees àwọn ọmọdé yẹn. Ó ti yé sìn.
Ẹ ṣé.
All right.
Ẹ ṣé. Ẹ ṣé o.
Ilé tó kù lẹ́mi náà, ẹ jẹ́ kí n fi dé àpò. Àbí àpò ṣàgbọ́dọ̀ gbófo.
Àmọ́ báwo dẹ̀ ni ti landlord?
Bàbá landlord, bàbá landlord, bàbá tèmi ti sanwó ẹ̀. Mo sanwó lájẹta. Tí n bá ti fún ni wọn á ti jí débi láàárọ̀ yìí.
Ẹ ṣí ọwọ́ yín á máa ròkè ni. Ẹ ní rí wàhálà ń bí iṣẹ́ yín o.
Àmín, àmín, àmín.
Wàhálà tẹ wá ń ṣe lórí àwọn ọmọ náà. Àjọ máa jókòó báyìí tá a máa jẹun wọn ni.
Inshallah.
Ẹ ṣé. Báwo dẹ̀ ni bàbá?
Ìwọ náà ni.
Èyí tí mo sọ fún yín tẹ́lẹ̀ máa fún mi kọ́.
Ọlọ́run bá mọ ṣé àwọn àdáràn báyìí ló bá rẹ̀ ṣé èmi náà mú wò pé àdúrà yìí pọ̀ jù.
Ó ti o.
Olótì. Ìyé màá gba mi ò ní much money lọ́wọ́, kò yẹ sọ gbogbo tó àlọ́ mi 10,000 ló kúrò mi báyìí.
Bó tiẹ̀ ṣe díẹ̀ kẹ́ fún mi.
Bó ṣe díẹ̀ àgbọ̀ òbí mi tí nìyẹn lọ́wọ́ sí 1 2 3 ẹgbàá kẹfìrà credit sórí aago yín mi ní ọkọ mọ́. Ẹ má tó sọ anything rárá.
Kò burú, ẹ ṣe ó dàbọ̀, ẹ má pè é.
Mọ́mì, impression tí mọ́mì fún wa ni wípé daddy òun fún wọn lówó, òun bẹ́ẹ̀ la ṣe máa ń hùwà báyẹn sí daddy. Ha! Mo kú, ǹjẹ́ mi ti ṣe sọ́lọ́ báyìí?
Anyway, nígbà tí ò sí owó lọ́wọ́ mi, tí mi ò níṣẹ́ lọ́wọ́ mọ́ rárá, ní mi ò rí nǹkan kan fún yàrá mọ́. Mo ná owó tán ní bank, mo ná tán, mo gbélé ta pàápàá, bóyá kò sọ̀rọ̀ fún yín débẹ̀. Ṣé tí ò bá wá síṣẹ́ lọ́wọ́ mi, ṣé kí n lọ gbébọn ni o?
Orí èkú tó dá yìí lẹ̀ ìní ń jẹ́ dá. Ìyá yìí ló pọ̀ gbogbo ọ̀rọ̀ àti ìwà àti ìṣe táwọn ọmọ yìí ń ṣe sí ẹ. Ìyá yìí ló pọ̀ sí wọn lẹ́nu àti sí lára. Ah, ojú ta mi fún yín bàbá, ẹ mọ̀jẹ̀ àfọ̀rọ̀ ọ̀lẹ̀ sọ̀rọ̀. Ọwọ́ wo là á fi jẹ́ báyìí?
Ẹ wo, ẹ ṣeun, ẹ káre. Ẹ rí ojú mi ti sọnù, mo ti rí múhe báyìí o. Àbí ṣé mo ti di méjì lẹ́yìn agbárí mi báyìí? Dákun, mọ́wọ́ rẹ wá kí n wo arákùnrin. N tí mò ń wò lára rẹ náà mo rí yìí. Abẹ́gbọ́, ọ̀rọ̀ tún ti bẹ́yìn yọ. Arákùnrin yìí ò lè gbẹ́bọ tá a ní kó wá gbé mọ́ òun.
Kí ló dé?
Kí ló dé bàbá?
Ẹ wò, bá a bá wà sá lóògùn àbí tá a mú lágídí kó mọ gbẹ́bọ nígbà àgbà ni kó mọ fojoojúmọ́ ayé gbẹ́bọ, ẹbọ wa ò ní fín lórí ọ̀rọ̀ ọmọ yìí, bẹ́ẹ̀ lè tutù ò ní gbà.
Kí ló tún dé? Òun ni bàbá ọmọ tó rẹ̀ yìí, àwọn ni mo bí fún mi, bí fún èèyàn méjì.
Èmi ò jiyàn, èmi ò jiyàn. Ẹ rí àpẹẹrẹ àmì tí mo rí lára rẹ̀, àmì ìkórìíra ni. Òun ni ò lè jẹ́ kí ọkùnrin yìí ó ṣòwò kó jèrè, òun ni ò lè jẹ́ ó níláárí. Kódà àmì yìí gangan pàápàá, òun ni ò lè jẹ́ ó gbẹ́bọ òun.
Àmì lára tèmi.
Kí la wàá ṣe báyìí bàbá?
Tó n tá a ṣe rèé o, nítorí wọ́n ní bí igi bá ré lugi, tòkè là kọ́ rí kúrò. Bàbá wa fẹ́ ó gbẹ́bọ fọ́mọ rẹ̀ kára ọmọ rẹ̀ lè yá, àfi ká mú ìkórìíra tí ń bẹ lára rẹ̀ ká kọ́ kó kúrò ní. Ṣé ẹ wá rí bàbá wa kó kúrò? Bá a bá wẹ ìwẹ̀ yìí lẹ́yìn ìgbà tá a kó kúrò lára rẹ̀, ẹni tó bá ṣe sí lára, ẹni yòówù ó jẹ́, ó lè jóṣó, ó lè jàjẹ́, kó jẹ́ lẹ́bọ lóògùn, onítọ̀hún ó kú bí ajá ti ń kú tòun tó gbóró ni, yóò kú bí àgbò ti ń kú tòun ti rọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn ìgbà tá a bá ṣe tán. Bí n bá wá ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ bá wá fẹ́ járọ̀ mi, kẹ́ ẹ pé bẹ́ẹ̀ kọ́, kẹ́ ẹ dán mi wò.
Ẹ sọ nǹkan kan sí sà, mi mo ẹ ṣàlàyé nǹkan kan sí àbí.
Àní arákùnrin tí mò ń wò tẹ́ ẹ pè ní bàbá àwọn ọmọdé yìí, àfi ká mú àrùn tí ń bẹ lára rẹ̀ kúrò kó tó lè bọ́mọ rẹ̀ gbẹ́bọ. Àmọ́ ẹ fọkànbalẹ̀, ẹ mọ̀ jáyà, ẹ mọ̀ jáyà, á mú kúrò. Lẹ́yìn ìgbà tá a bá mú kúrò tán, ẹni tó fi nǹkan burúkú yìí kan lára yóò kú bí ajá tí ń kú tòun tó gbóró. Èmi mo dùn ọ̀làdẹ́gbọ̀n mi ìṣíwò ní sọmọra, èmi mo sọ bẹ́ẹ̀.
Ikú parí. Ẹ jọ, ẹ wò, mo fẹ́ ṣàlàyé nǹkan kan ni.
Ṣáwo.
Ṣé kí n sọ? Kí n ṣàlàyé? Ẹ wò, ikú, ẹ wò, èmi ni mo ṣe nǹkan tó wà lára wọn. Èmi ni, èmi ni.
Lẹ́rọ̀.
Ẹ sà.
Ó dáa fún ọ.
Àmì sà.
Ó rí ọ̀rọ̀ tí mo bá wà yìí, ọ̀rọ̀ wọn yìí bí ká fọ̀bẹ bù ni, ẹnu náà là á fi sọ. Ọ̀rọ̀ kan ló ṣe bí ọ̀rọ̀ láàrin ọkọ ẹ̀ òun àtọmọbìnrin kan lórí pé afúnilóyún afúnilóyún, ká ṣàmọ́ fọ̀rọ̀ gùn, ọmọ òun ti lóyún.
Òun wá ń wò pé bó o lòun ó ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀ fún ọ, ó wúwo lẹ́nu òun. Mo ní àásọ náà ni, nítorí bọ́ ọba wa gbọ́ lẹ́yìn, nǹkan aburú pátágbáà ni. Ìdí nì tèmi fi yanra mi pé wọ́n á sọ ọ̀rọ̀ fún ọ. Dákun, ti fún yàn lóyún.
Ẹ ṣé sá, ẹ ṣé. Ṣé torí yẹn ni wọ́n ṣe wá gbé yín dìde? Kò ju táwọn náà máa fẹnu ara wọn sán fúnra ara wọn. Kí nìyẹn ní í ṣe? Èwo ni wàhálà tèmi inú ẹ̀? Àkàrà wu ní jẹ, aránmọlẹ́wà. Èwo ni tolóbìrì pònú ẹ̀? Ìrọ̀rùn ní gbogbo ẹ̀ bá dé bàbá mi. Kò sí wàhálà kankan rárá. Ọkùnrin tó bá tú ọkùnrin bó ṣe yẹ kó ṣe nìyẹn. Àmọ́ ó yẹ kẹ́ sọ fúnra yín ni kò lè.
Olúwa mi o, tí mo ṣe bóbìnrin gidi ò sí mọ́. Yóò dáa fún ọ fún tí mo gbọ́ lẹ́nu rẹ̀ hùn.
Àmísà.
Yóò yẹ ọ, Ọlọ́run ó wò mọ́ fún ọ.
Àmísà.
Ìyá mọ́ yẹni. Kódà n tó gbangba àyà mi ń lọ sọ di fúfú yẹ báyìí. Yóò yẹ ọ.
Àmísà.
Ọ lẹ́nu ọpẹ́ ni, àbá ọ̀gbọ́n tó wí.
Ẹ bàbá mọ̀ yẹ ni. Ọlọ́run má jẹ́ rí irú ẹ̀.
Ó tó kó kí ọ.
Jọ, mo dẹ̀ promise ẹ lágbára Ọlọ́run, irú ò ní wáyé mọ́, irú ò ní wáyé mọ́.
Kí nìyẹn ní í ṣe? Nǹkan ẹni ò ń di púpọ̀ kínú bíyàn. Ẹ jẹ́ ẹ mú wálé. Ó ti wá ipò tí ta fẹ́ ṣe. Kájà máa kọ́ ọmọ olùbọ̀ pọ̀ ni. Àbí kí ló tún kù? Kò sí wàhálà. Kí ni kí n ṣe fún yín tẹ́ fẹ́ jẹ sà? Bàbá, ọ̀rọ̀ ọkọ mi ni mo mú wá sọ́dọ̀ yín. Ẹ wò bẹ́ ṣe ń wò mí. Mo bọ́kọ mi jìyà o. Mo jìyà gan-an lórí ọkọ mi. Ṣùgbọ́n gbà tó wá ronú wò wípé kí lòun fẹ́ fi sọ mí lẹ́san, ìyàwó ló lọ fẹ́ o, ó ti fún yàn lóyún báyìí.
Ìyàwó? Ó fún yàn lóyún lẹ́yìn gbogbo ìyà tẹ́ ẹ jọ jẹ.
Bẹ́ẹ̀ni.
Kí ló wá fẹ́ ká ṣe sí?
Ẹ ṣé bàbá, torí mo jókòó mo rò ó pé kí lè ru ẹ̀ tó fi lọ fún yàn lóyún? Á jẹ́ pé nítorí pé ó lówó lọ́wọ́ ló ṣe ronú kan ìyàwó. Ìyẹn ni.
Àfihàn wípé kó mọ̀ ní nǹkan kan lọ́wọ́ mọ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀run ló fòfin sí ọ ní ọ̀jẹ̀ dáa. Àsìkò yìí lọ wá mọ̀ pé bàbá tó ní ìgbẹ́jọ́ bàbá ni. Ẹ̀yin irúnmọlẹ̀ ojú kọ̀tún. Ẹ la ti yín bẹ̀lẹ̀ jẹ́ ẹgbọ́n tó wí o. Ó ní kó mọ̀ lò ó lọ́wọ́ mọ́. Bó bá sì rí pépà ńlẹ̀ kó pè lówó àbí.
Gbogbo ibi tó bá dé báyìí kó má ra àánú.
Aláàánú kó jìnnà sí i. Gbogbo ohun tó bá wá dáwọ́lé tó jẹ́ múmúṣe tí ó dòwó kí gbogbo ẹ̀ polúkú musu. Kí ló ti porúkọ ẹ̀ rí?
Owó ìtẹ́ Àdìsá.
Àwọn irúnmọlẹ̀ ti gbọ́. Irúnmọlẹ̀ owó kì í tẹ́ Àdìsá náà pé ẹjọ́ tẹ́ kó tí kíyà ó jẹ́. Èyí ń gbọ́. Ọ̀tán.
Ẹ ṣé.
Àwọn olúgbòhùn ti gbọ́. Àwọn olúgbòhùn ti gbọ́. Gbogbo ń tá a ṣe nù.
Èmi náà tẹ̀ ti gbẹ̀rí yín jẹ́. Mo ti mọ̀ pé tí bá ti dé bíbá yìí, ohun tí mo bá bá dọ́dọ̀ yín
Ọ̀nà mọ̀ yóò ti jẹ́ nù.
Ọjà sí pé koròfo ló jókòó báyìí.
Àṣàbí, Àṣàbí, kí ni ohun tí mo ṣe fún ẹ tó bẹ́ẹ̀? O lè pa mí sáyé.
Ó dáa, ó dáa, ó dáa tó o tiẹ̀ tètè jẹ́wọ́. Ká jẹ́ pé kì í ṣe pé o jẹ́wọ́ ni, bí ó ti rí náà láti wíhun. Nítorí tá a bá ṣètùtù tán, ẹni tó bá fi kan lára yóò kú. Àmọ́ bó o ti wá jẹ́wọ́ yìí, á wá nǹkan ṣe sí i. Àmọ́ o ò rí ohun tó fi ṣe rẹ̀ báyìí. Òṣìkà ní ohun méjì, ó fi kàn ṣera rẹ̀. Fẹ̀kàn tẹ́lẹ̀, ṣó o mọ̀ pé ó níye ijọ́ tá a sọ wípé àá fi sáré ṣètùtù ọmọ rẹ̀? Ó ti níye ijọ́ tọkọ rẹ̀ ti gbà ń bẹ̀ kó tó débi. Ọkọ rẹ̀ ló gbọ́dọ̀ bá ọmọdé yìí gbẹ́bọ. Bá a bá sì wá mú ti ara ọkọ kúrò, kò lè rẹ́bọ ìgbé. Odindi ọjọ́ 7 sì la fi wẹ̀wẹ̀ tọkọ kí àrùn burúkú yìí tó lè kúrò lára rẹ̀. Ẹ rí wípé ọ̀rọ̀ wa ń fàdúrà gidi. Fọkàn rẹ balẹ̀ o, kò ní sí láburú.
Mi? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ gbà mí.
Tó ọ̀rọ̀ èmi kọ́lẹ̀ ẹ̀bẹ̀, àdúrà ni ká jọ rawọ́ ẹ̀bẹ̀ sọ́lódùmarè gbàdúrà wa.
Ọlọ́run o, Mo ra
Bára ọkọ rẹ bá yá, Kọ́mọ náà ò gbádùn.
Ah, mo rawọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run, mo ń pè é Ọlọ́run, Ọlọ́run, ṣé kí n máa bọ̀ ni? Ah, ẹ ṣáà jọ̀ọ́, ẹ dáríjì mi torí Ọlọ́run, ẹ ṣáà jẹ́ kó ọ̀rẹ́ ọmọ mi yá kọ́ mo kú.
Ká pawọ́pọ̀ ká jọ ṣe o, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù lórí. Ká pawọ́pọ̀
Ó ti dá a báwọn. Ó yá, ó yá, bomi sí, bomi rín.
Ká pawọ́pọ̀ ká jọ ṣe o, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Ká pawọ́pọ̀ Ẹ̀tọ́ wọn dáadáa kẹ́ lè jèrè.
Bá a bomi síbi ẹ̀yìn ọrùn. Ó yá, fọwọ́ Ó yá, mú kọ̀ọ̀kan fún un.
Ọmọ tá ò kọ́ ní yóò san ẹ̀jẹ̀ Torí ọ̀la kẹ́ lè jèrè wọn.
Òun ni ó ṣe bí ó ti ń ṣe.
Ká pawọ́pọ̀ ká jọ ṣe
Kí náà lọ́bẹ̀ oge. Iṣẹ́ rí ètùtù tí ò bá nígbà, èèyàn ò ní rójú ráyè ṣe. Ìwẹ̀ tó wẹ̀ yìí, ó di mélòó lónìí báyìí?
Ẹni ló pé lẹ́ẹ̀kẹta.
Ó di mẹ́ta. Ó káre. Ṣé o mọ̀ pé ó kù mẹ́rin? Ó kọjọ́ mẹ́rin. Olódùmarè ó fàyè gbà wá o. Àá rójú ráyè ṣe. O ò ní gbòrìngbòrìn báwọn jójó ìyà ní mùkẹ́mùkẹ́ ń tiẹ̀. Ìwọ ò ní bá láyé fọwọ́ tì í. O ò ní bá wọn dódò láì pọnmi. Ṣé o mọ̀ pé orí eku leku fi labújá? Orí ẹja ló fi ń wẹ̀ lódò. Orí rẹ ó ṣègbè lẹ́yìn rẹ o. Orí rẹ ò ní burú bíi tolókùú òru. Látòní lọ, bó o bá ti ń nawọ́, ó mọ̀ rí mú ni. Bó o bá ń lanu báyìí, ó mọ̀ rí pé. Ẹ ò ní nàgà kọ́wọ́ rẹ tó tó mọ́. O ò ní ṣílẹ̀ tẹ̀ mọ́. Lágbára àláwùrà. Kọ̀ọ̀kan ọwọ́ rẹ o, kó o wá mú kó o tún lọ ṣe bó ti ń ṣe. Àá rọ̀jú o, okù mẹ́rin, okù mẹ́rin. Ẹ wọ́n ṣètò gbogbo ibi tó kù.
Ká pawọ́pọ̀ ká jọ ṣe o, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí.
Lọ ṣètò sọ́nà bẹ̀rẹ̀.
Ká pawọ́pọ̀ bọ́mọ wí o, ẹ̀tọ́ wọn dáadáa kẹ́ lè jèrè wọn.
Àǹtí mi, àǹtí mi, kí ló ṣe yín? Àǹtí mi, àǹtí mi, àǹtí mi, kí ló ṣe yín? Àǹtí mi, ẹ wojú mi, kí ló ṣe yín? Àǹtí mi, àǹtí mi, ẹ sọ̀rọ̀. Àǹtí mi, bàbá, bàbá, bàbá.
Owó ìtẹ́. Ah, ìwọ ni mo rí kí o kú àfọkàntẹ̀. Àní rírú aburú báyìí ní ilé ìmọ̀ o.
Àṣẹ o.
Wọn ò ní bọ́ bàtà aburú sẹ́ẹ̀dẹ̀ wa mọ́.
Àmín sà.
Ìwọ ìyá ọmọ yẹn ni. Ah, ṣìkàṣìkà gbàgbé àjọbí, àdánilóró gbàgbé ọ̀la. Ṣé ìwọ ò mọ̀ pé bí èèyàn bá na ìka kan sọ́mọlàkejì, mẹ́rin tó kù yóò jẹ́ tonítọ̀hún? Wo bí ọba yàrá já báyìí. Ǹjẹ́ ìwọ mọ̀ pé ọkọ rẹ yìí lè padà wá wúlò fún ọmọ báyìí lónìí? Ah, ó mà ṣe fún ọ o, ojú ta mi fún ọ. Báwọn Èdùmàrè kó dáríjì ọ. Ẹ̀yin owó ìtẹ́, bó o wà ní ara rẹ báyìí?
Sá. Ah, bọ̀dá, nǹkan kan ò ṣe mí, ó ṣáká lára tèmi dá o.
Ah, mo dúpẹ́.
Mi ì fìgbà kan ṣàìsàn náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Eléyìí tó kàn wáyé àmì wò ni láì mọ̀ pé àwọn náà wà nídìí ìgò tó ń jẹ́ jíìnì. Ṣé kí n má tàn yín bọ̀dá? Mo ti ń rí àpẹẹrẹ pàápàá gbogbo àwọn tí mò ń bá ṣiṣẹ́ tẹ́pẹ́ lomi kì í ṣọ̀rọ̀ oṣù méje mẹ́jọ tí mo ti gbóhùn wọn gbẹ̀yìn. Àwọn náà pè mí lórí aago ń sìn tá a rẹ̀ book appointment. Kí ló tún kù tí mò ń fẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba?
Ṣé o rí báyìí, ìwọ tó ń sáré kádàrá, ṣé o rí kádàrá ò ní ṣaláìṣẹ. Ẹ̀dá lè sún kádàrá síwájú ni, wọn ò lè pa kádàrá dà.
Ìwọ ló kí lẹ̀ṣẹ̀ tí mo ṣe fún ẹ náà? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ ẹ́? Tá a rírú ẹ̀rí tẹ́ ẹ̀dá Ọlọ́run ọba kan ò ṣẹ̀rí nílé ayé yìí tí mo deserve gbogbo ohun tó ń ṣe fún mi. Òun kọ́ àwọn ọmọ tí mo bí sí mi, wọ́n ṣìwàhù sí mi lójú ẹ, ò lè bá wọn wí. Kí àwọn ọmọ tó bí tó béèrè nǹkan kan lọ́wọ́ mi, tó bá ti sọ pé àwọn ọmọ yìí nídìí nǹkan kan, mo ti kówó lé ẹ lọ́wọ́ pé kó kó fún wọn. Epo ló ń tà ní àbíyọ àbí ṣọ́ọ̀bù wo ló ṣí
Bùkátà wo ló bá mi gbénú lẹ́yìn rí ná? Ò wá rí ohun tó máa ṣe fún mi àfi kó o dojú ọlá bolẹ̀. Ṣé mo dé sáfẹ́ lọ́dọ̀ ẹ̀? Ṣé bẹ́ẹ̀ mi pẹ̀lú ẹ̀ ṣe bẹ̀rẹ̀ nìyẹn? Wọ́n ṣe mistake ni wọ́n ṣe mistake. Ó ṣe mí lánàá. Ìwọ ló mọ̀ọ́mọ̀ fún ara ẹ̀ pa ọmọ tó kù yẹn o. Bó ṣe máa ṣègbésí ayé léyìí sí ọmọ ẹ ló wà tó ní jẹ́ kókó nù. Tí mi jù bẹ́ẹ̀ lọ. Ká ní mo mú ọmọ táwọn ìwá sí lẹ́bí, ẹ ti pa ọmọ yẹn dànù àbí?
Bàbá ọmọ yẹn nítorí Ọlọ́run dáríjì mi, àṣìṣe ni. Ẹ jọ̀ọ́ dáríjì mi kí lè rí dáríjì lọ́dọ̀ Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Torí eléyìí ò sí lọ́wọ́ àwa o. Bó bá jẹ́ n tó ṣe n tó dáa ni, k'Elédùmarè ó dáríjì hàn. Elédùmarè ló ní ìdáríjì lọ́dọ̀. Kìí ṣe bí.
Torí Ọlọ́run, torí Ọlọ́run.
Ẹ wo dìde ńlẹ̀. Ẹ̀bẹ̀ kí ló fẹ́ sọ mí pò mẹ́sìn? Èwo ló wúlò nínú gbogbo àwọn ọmọ ìwọ̀nyí? Ìkúrò lélẹ̀ tó dó yìí. Eléyìí tó kù lọ́wọ́ ẹ̀ yìí ni kò fàmọ́ra kó kọ bí wọ́n ṣe ń hùwà bí wọ́n ṣe ń ra ilé ayé gbé. Tí n bá dágunlẹ̀ pé mi ò rí mọ́, mi ò rí ni. Torí kò sí tó hù dáadáa ní gbogbo wọn.
Mọ́ ṣe bí ẹ̀jẹ̀ wa lè yìí, ẹ̀jẹ̀ wa lè yìí dákun.
Ká pawọ́pọ̀ ká jọ ṣe o, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Ká pawọ́pọ̀ bá ọmọ wí o, ẹ̀tọ́ wọn dáadáa kẹ́ lè jèrè wọn. Ká pawọ́pọ̀ ká jọ ṣe o, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Ká pawọ́pọ̀ bá ọmọ wí o, ẹ̀tọ́ wọn dáadáa kẹ́ lè jèrè wọn. Ọmọ tá ò kọ́ ní faradà yóò san ẹ̀jẹ̀ fàtúbọ̀tán, torí òní kọ́ torí ọ̀la kẹ́ lè jèrè wọn. Ká pawọ́pọ̀ ká jọ ṣe o, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Ká pawọ́pọ̀ bá ọmọ wí o, ẹ̀tọ́ wọn dáadáa kẹ́ lè jèrè wọn. Olófún lójú òtí ó lọ́bẹ̀, á fúnra ẹ̀ léèfù kẹ́gbọ́. Tídìí bàbá jẹ́ tó nídìí ló ń da ẹ̀yà ṣàtúnṣe. Ká pawọ́pọ̀ ká jọ ṣe o, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Ká pawọ́pọ̀ bá ọmọ wí o, ẹ̀tọ́ wọn dáadáa kẹ́ lè jèrè wọn. Ọmọ tá ò kọ́ ní faradà yóò san ẹ̀jẹ̀ fàtúbọ̀tán, torí òní kọ́ torí ọ̀la kẹ́ lè jèrè wọn. Ká pawọ́pọ̀ ká jọ ṣe o, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Ká pawọ́pọ̀ bá ọmọ wí o, ẹ̀tọ́ wọn dáadáa kẹ́ lè jèrè wọn. Ká pawọ́pọ̀ ká jọ ṣe o, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Ká pawọ́pọ̀ bá ọmọ wí o, ẹ̀tọ́ wọn dáadáa kẹ́ lè jèrè wọn. Ọmọ tá ò kọ́ ní faradà yóò san ẹ̀jẹ̀ fàtúbọ̀tán, torí òní kọ́ torí ọ̀la kẹ́ lè jèrè wọn. Ká pawọ́pọ̀ ká jọ ṣe o, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Ká pawọ́pọ̀ bá ọmọ wí o, ẹ̀tọ́ wọn dáadáa kẹ́ lè jèrè wọn. Ká pawọ́pọ̀ ká jọ ṣe o, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Ká pawọ́pọ̀ bá ọmọ wí o, ẹ̀tọ́ wọn dáadáa kẹ́.